In this journey of justice for Mohbad, we are going to go deep. In fact, there are certain people who are privy to certain information and they know certain things that a lot of people might not be privy to. They have clarity about certain things, and you are going to listen. You are going to listen and see for yourselves. In fact, in this one, we have two sides to it. You are going to see those that are Team Wunmi. You are going to see those that are Team Wunmi, and you are also going to see those that are pro justice and those that are pro Mohbad's father. In fact, this one, it is beyond human imagination. So there are certain things that they said that Cynthia said, there are certain things that they said Mohbad's father said, there are certain things that was never said, and there are certain things that was said. And all of these, since they wish not to be truthful, they wish not to be clear, they wish not to be real, it has now come to a point where people are now taking time to recall and record everything that has come out of the mouth of everybody, both Mohbad's father, Mohbad's mother, Cynthia, whoever, on this journey of justice for Mohbad. And like I said, there are certain secret information that has come to light. This justice for Mohbad, it is a must. It is a must, and there is no way out of it. Anyone that thinks that they can escape or they can manipulate or they can fool people into submission or into joining and acting without sense, without reasoning, is not going to work that way anymore. So, if 14 people join hands together to lie, to manipulate, and all of a sudden we are hearing this and that coming from people who are supposed to be parents of Mohbad, then what exactly is it that is behind the scene? You're about to find out every of these here. Like and share. Let this go viral. Tap on the subscription button. Very important if you're just coming across this platform. Returning subscribers and those that have been here, I say very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pocket. May your pockets never run dry. If you like what we do here and you're for justice, tap on that button that says thanks, the one with the dollar sign in the middle of it. And to those that do not speak the language that some of these programs are in, and some of the languages spoken by our guest here, this is a very detailed one. It is in English. Take your time. Let us go deep on it. Let us find out what exactly is it that is going on. You don't need to be biased. Open your heart and open your mind. Let us equate it together so that we can arrive where we are supposed to arrive. You will get to hear, you will get to see. You will hear from Cynthia's auntie, uncles. You will hear from their brothers. You know, people don't really know. They hid behind the scene because they don't want to associate, because they don't know where the pendulum was going to swing. But now that it is this, well, it is battle for battle, fire for fire. Let's get right into it.
Person that called the nurse and the nurse, and then when they charge them, they're going to end up prosecuting the nurse because she had no business working with those kind of drugs, with Zomo is not involved, with those kind of drugs in a non-professional atmosphere. She did not have epinephrine to save Mohbad's life. Mohbad was at 5% of an iPhone. And if she had epinephrine, Mohbad would have reached 55 to 60%, and then they would have been able to transfer him to the hospital for proper treatment. There are no industry gods. People in the industries did not kill Mohbad, okay? There are no people in the music industry, movie industry, nothing. There are two senators, two kings, and one person in the presidency. It's a 5-member team and her mother. She knows what I'm saying. Wunmi ò wà lórí life yìí, ó dẹ̀ gbé fake account wọlé, a dẹ̀ ń wò ẹ́.
Okoropa ní money, we're investigators. Oh, mo nǹkan tí US Embassy ṣe máa ń sọ nínú form, the new form for visas now, immigrant and non-immigrant visas. Have you been on social media for the last 6 months? Ìwọ tó bá kọ no, o gba visa. Tó bá kọ yes, you must post all your fake accounts because they already know your fake accounts. So we know your fake accounts. I have that technology. I'm an investigative journalist. Kò máa fi tí ẹ̀ sílẹ̀. She's inside your life here, Papariano. There are no industry gods. What they're doing is they will prosecute the nurse for doing that on professional stuff. Okay?
Ó ti chat mi tẹ́lẹ̀ náà, kì í ṣe first time tó máa wá sí bá máa wá sí báyìí dáadáa.
They will prosecute the nurse, okay? They will give Ayobami a prosecution, a lesser sentence for the prosecution. So what's going to happen in Nigerian legal terms, they will now give them a fine and they'll walk away. In other words, Kemi Olunloyo was convicted for manslaughter. She didn't plan it. Manslaughter is when you don't plan a murder and it happens. For manslaughter, administering medications without supervision, blah, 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 blah. She will receive 3 years in prison or a 10 million naira fine. So optional fine. So the Godfathers will pay that 10 million and everything will be over and nobody will be in prison for Mohbad or anything. Nothing. So there's no justice for Mohbad. I've said it. Okay, go ahead. Any questions?
Yeah, thank you very much. Please let me just quickly ask my question so I can go. First of all, I don't want to. Good evening, good afternoon, ma. Good evening.
Yes, how are you?
I'm fine. Thank you so much. You are really an inspiration. I've always followed you for many years, but I will say everything you say, I take the ones that will benefit me, the ones I want to believe, and the ones I don't want to believe, I can throw them out. Thank you so much for your time for today. This question has been bothering me because when Mohbad incident just happened, you made a video and you told us about the DNA, and I'm still standing on that because you are someone I really respect so. Okay, sorry. Yeah, I'm trying to say that the time the case just happened, you did made a post. Maybe you didn't hear what I said before, so let me repeat myself again.
You said a video. When I heard what you said. You said I made a video.
Yeah.
Is it a video or a post?
Regarding the DNA, right?
Yeah.
Regarding the DNA, right?
Mm-hmm.
So you did made mention because I want to have it today so that I can clear my mind. I want to have it today from you. You did say that the DNA is you.
Okay, first of all, who are you? Who are you asking the question, Mercy? What do you do?
I'm directing it to you, ma.
Because no, wait, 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 Mercy.
It's to you, ma.
What is your role?
Yes, ma.
What is your job? Are you just a follower of Mohbad, Wunmi, or anything?
Yeah. I'm just a follower. I'm just a fan.
Because you said something that didn't go right with me. You said you choose what you want to believe.
Okay. Yeah, of course.
Okay, when you choose what you want to believe, I don't want to answer a question to you. I don't want people who choose what they want to believe because in Nigeria, that is what they did to me in Nigeria.
Why? Yeah.
They chose what they wanted to believe at Oromoney's case.
No, it's what he posted.
They chose what they wanted to believe about Koza. They chose what they want to believe at every case.
Let
I'm not going to answer her. Next person.
I don't believe her. I don't believe that lady.
I'm not answering her. Ó ti sọ́nà láti bẹ̀rẹ̀, ó ní nǹkan tó máa fẹ́ lòun máa choose.
Thank you. That's good. That's good.
Nǹkan tó bà career mi jẹ́ ní Nàìjíríà ní nana.
Ọlọ̀tẹ̀ ni.
Wọ́n choose nǹkan tó fẹ́ gbọ́.
Ọlọ̀tẹ̀ ni wọ́n.
Gbogbo àwọn tó bú mi nígbà tí Esther, gbogbo àwọn tó bú mi nígbà tí Dakolo, gbogbo screenshot wọn ni mo keep, millions of millions of screenshots.
I'm sorry. I'm not even sorry to say it. Ọlọ̀tẹ̀ ni lady yẹn. That's good. Bẹ́ẹ̀ni. Yes. Yes, we know. Doesn't want to believe. She will only pick what she wants to believe. What a lie.
Busola Dakolo confess pé òun parọ́ mọ́ Koza pastor, ó sá lọ London, ó gba asylum. Nigerian police dákẹ́, wọn release any statement after that. Gbogbo ẹ̀ kàn settle, gbogbo ẹ̀ go quiet. Ẹ bú mi, bú mi, bú mi, ẹ wá rò pé mi ò rántí. Can you imagine? Wọ́n fẹ́ báyé Fátóyìnbó jẹ́. Dé ní mi ò tí ì rí Fátóyìnbó pẹ̀lú ojú mi. Mi ò rí rí, wọ́n náà ti san millions fún mi.
Thank you for not answering her. Thank you. That's good.
Next person, jàre. Is the key to this whole case. Because if the police had done an investigation, they should have asked what caused the fight in the car. They were arguing over a child's paternity.
Exactly.
Kí ló dé all these years? Wunmi tún lọ sanwó, Ìyábọ̀ tẹ̀ ló sanwó yẹn, not even Wunmi. Ìyábọ̀ ló sanwó yẹn l'October. Do you guys vividly remember, Esther? Do you remember in November of 2023 tí wọ́n lọ sanwó fún àwọn influencers lórí Twitter kí wọ́n announce pé the DNA has been done, Mohbad is the father.
Yes. 23. Yes. I remember.
We remember that now. And there was no DNA done.
Paparano, they didn't allow me to ask my question. No, they didn't allow me to ask my question.
But you have to try to make things fine now, Mercedes.
Don't ask me anything about DNA.
You have to you
Yeah, but the question,
I'm not.
understand the tension. Mercedes, wait now.
yes, I know, Paparano, but I'm not being rude.
You see that? Wait, don't say you know. Just relax, relax, relax.
You can ask a
You're one of us.
I'm not being rude.
You can say, Mercedes, wait now.
question, but not to me.
You are the one who want to ask something. You're not forcing her to answer your question.
Please take it easy.
Says she's picking what she wants.
Okay, try to create the place like to understand the tension that is on ground, and you also understand that there are so many insults that have been thrown on her.
I don't like people like her.
She has to protect her as well. So put your question politely and make it clear to her.
Straight. Put the question straight.
She will answer it. It's not a war.
Don't say you will throw the one that you don't want away.
Okay, so go on. Ask your question to her.
I'm
She will answer you.
You pick the one you want to pick.
not answering her question.
It's like you are wasting
Yeah,
I will
her time.
No,
leave.
sorry. Okay, I
Dr. Kemi
I will
apologize.
Olunloyo,
leave this live before I
I apologize.
Enisu, Mercy,
answer her question.
Okay, I'm sorry.
I don't want her time.
Enisu, Dr. Kemi Olunloyo, Enisu, she's one of us here.
Okay, I apologize.
Èèyàn wa ní báyìí.
No, she doesn't have to apologize. Kò jẹ mí lápọ́lọ́jì.
No, Enisu now, Dr.
I'm not answering her question.
Kemi Olunloyo, èèyàn máa sọ̀rọ̀.
She said something that I don't tolerate in my career.
Dr. Kemi Olunloyo, Dr.
Ó dàbọ̀. Bye bye, everybody.
Kemi Olunloyo, ẹ̀gbọ́n bàbá yẹn ló sọ̀rọ̀, okay?
I'm leaving. I'm leaving. I'm leaving. Where do they stop?
Sister Kemi, ẹ má bínú, ẹ dúró.
Ẹni sọ ẹ̀gbọ́n mi now, ẹ má ṣe báyìí now.
I'm leaving.
Ẹ má bínú, Sister Kemi. Ẹ má bínú, Sister Kemi.
This is my precious time.
Dubai. She did say the DNA has been done in Dubai. That was just my question.
Yes.
I want her to rephrase it. Are we still taking that word that she said the DNA was done in Dubai? That was just a simple question I wanted to ask her.
Oh yes, Mercedes, yeah, Mercedes.
Ẹ but ṣẹ́rí bí tẹ́ ti ṣe mistake. Paparino, ẹ jọ̀ọ́, fún mi ní ìṣẹ́jú kan.
You know, she has said that Mercedes this way.
Can you give me one minute?
You know, wait, one Ayaba, please, Ayaba, wait, please now. The thing is this one, Mercedes. A lot of people after that, you know, she made that, she alleged that, right? After that, a lot of other people have also alleged that Wunmi has done secret DNA, right?
Yes.
You understand? So all this secret DNA, nobody will come out to come prove it to you. But the matter of it, the matter of a fact is, Wunmi is running away from doing DNA that will establish the paternity of that child. So that confirms that all these people have some informations about her doing it before.
Yes, because Papariano.
Such result can come out. You know, so right?
Yeah. Yeah, I know.
And even if it come out, it will be a violation.
That's what because yeah, she's somebody I follow a lot and I respect her a lot.
You know, I heard their yesterday.
And this thing she said since that 2023 that Sam Larry, Naira Marley, and Wunmi, Mohbad, they've all gone to Dubai to do this DNA.
I heard their effort. Oh, and it's so much lovely. Hey. Mm.
And because she's someone I respect so much, it's a very brilliant woman. I've been waiting for that opportunity for me to ask her that question because she did say it with confidence on her page on Facebook, with that confidence that she said it with. That's why I've been waiting to be able to get her so I can still ask her that question. It's just a simple question, yes or no. I didn't disrespect her. I just asked a simple question because she said it.
Yeah. You even have right to your opinion, so I don't see anything bad in what you said.
Thank you.
Papariano, please.
See, see, Mercy, I have a question.
Papariano, can I just quickly say what
You cannot come up and the first thing you're saying is, you said so many things. I have the right to choose which one I want to pick and which one I don't want to.
And throw away the one I don't want.
Chantal, Chantal, Chantal.
That's not an approach.
You should,
That
I wasn't
Chantal, you
is just
referring to
are correct, Chantal.
Let me finish.
her.
woman yẹn nínú
Chantal,
Let me finish. Let me finish.
nìyẹn.
Then I go.
that is not an issue. You see,
I wasn't even
It's an issue.
look at it here.
referring that to her.
Excuse me.
Just wait, wait, Chantal, Chantal, you know what I said it's not an issue.
I think I support Papariano.
Anyway,
I was trying to make it this way. I was trying to make it this way, okay?
Yeah.
I was trying to tell the Dr. Kemi, it's fine, okay? Now, we are not English people, and not everybody know how to put things in one set, in the certain way, in the way that seems mostly appealing.
No that. Yeah. Because you are quick to anger. That's it.
It's not a matter of quick to anger.
She didn't use the right word. That's just the thing. She didn't use the right word.
It's not a matter of quick. It's a matter of approach.
But again, she has apologized. She has
The approach was wrong.
She apologized.
apologized for it.
Papariano?
It's not intentional now.
Papariano.
Don't say people are quick to anger, mister.
See, we are not English people. We cannot know all the words that seems appealing.
You have to understand people. Okay?
It's
That
It is fine.
very
Let it go.
is it.
Let it
simple now.
Yeah.
slide. Let it slide.
No, no, no. Mercy Edith's approach was wrong in every form, shape, and size.
Huh?
So you have let another person to continue because at the end of the day, she wasn't even still going to answer her.
Yeah. Let it. To accept reality. What I've seen in this Justice for Mohbad is that a lot of people, maybe because of emotions, I understand. People get emotional, and because people are so committed to this whole thing. But we need to learn to accept there is no way you can get to where you want to be. You can get to your goal without accepting your reality, what the situation is. That country, you know, I've said this over and over. Anyone, if you have listened to me, I have said it that the people, the government that you expecting to give you justice for Mohbad, they are actually the people behind the reason why it's not going to get justice. They are the ones that have engineered all of these old things that are all of these old things that have driven every one of us here mad. This case of Mohbad is a simple case. But because these people are trying to protect some people that are you know, some of their own people, the people that wine and dine with them. And there is nothing you can do, you and myself can do. And you know, I was on Paparana, we were analyzing, we were talking about this whole thing, the whole judicial system, up from the presidency to down to the governor.
How it works. How it works is like, look, if it is just one powerful person that just maybe is just rich, that is involved in this Mohbad case, it would have been different. Then you and myself can use some of our connections again if you're connected to the government. But we are talking about the government themselves. They are the ones involved in this guy's murder, homicide. And that is why you can't see me come up again to come and analyze about some nurse or whatever, because that is not, that is bullshit. Intellectual properties. Not all of us that will be on ground. You think somebody will just leave what they're doing and come to Nigeria, that country where they can come and never return to their own country, to their domicile country? It doesn't work that way. We need to set aside emotions and treat things. I've said that there is only one solution, one thing that can bring Mohbad justice, and that thing is not even guaranteed that it can bring him justice, because the people that are involved can set law as they have set law. Look, everything that you have seen so far is an act of illegality. Everything. The DPP, Attorney General's, what's it called? Charge is an act of illegality. It is lawlessness. Everything. The inquest was an act of illegality. Nobody was addressing all of these things. And when people speak, you think because that person does not go on camera? What is wrong with us? Do we all have to go on camera to show what? To show your wealth? And some people, when they go on camera, you get intimidated. That's the thing. So we need to face reality and address issues. What it is. When I saw that people were angry, people were happy that some people were arrested at ADURA, well, I was looking, I was like, what is wrong with these people? When you have clearly seen the charge of Attorney General, clearly saying that the people that they're going to charge is the nurse, the Spending, and whatever, Naira Marley and whatever. And you can see the Attorney General, sorry, the attorney, the lawyer of Baba Mohbad, SAN Shittu. Look at what he did. They even wrote a publication telling the DPP to hold on from removing Naira Marley and from expunging their names from that charge. But they are not saying that they are not, they are dissatisfied that you want to charge a nurse and Spending. What sort of investigation is that? I have said it times without number that police never did one bit investigation in this case. They've never left where they've never at no point go to Mohbad's house. Nothing. Everything. Somebody wrote everything. Somebody orchestrated this whole shenanigans. The people in Nigeria, Nigerians that live in Nigeria, they are the only people that can give Mohbad justice. But that is another thing entirely. The people in Nigeria, they are encumbered with a lot of problems already. They've got priorities. They have hunger to battle with. So how do you sensitize those kind of people? How do you get them to peacefully protest on the street, their own street, all over across the nation? That's the only way. That is not even guaranteed because these people are so lawless. They can set aside whatever law. They live above the law. They have told you right from when you were young. From the books you read, they said all animals are equal, but some are more equal than the others. The way Nigeria was set up, the way it was established, it was set up as to fail. It was set up to oppress people, to oppress the people that they rule over. The 99 constitution, that was constitution of the military. They expunged those things that they feel that they don't like. And they brought in things that they feel that they like. And they left the things there that they know that they like. Otherwise, how can you give Attorney General of the state and the one of the federation, who are just mere appointees of the federal government and the state, how can you give them the power to stop a case, whether the evidence is so compound, is so compelling or not? They don't care. They can say, stop that case, that we don't want to prosecute it, and nobody should do anything about it. Is that a country you want to live in? Let me tell you, all of you, and especially those people that they go to attack people ignorantly, because I don't blame you, because you don't know what is going on in that country. I pray that none of your family members or member and you have any Criminal thing. I mean, don't allow them to kill your people or to take your, I mean, to do something criminal to you. Because the moment they do it to you and you now have to experience, you have to experience that system. That is when you will wish that you were not born in that country. That is where you will wish that you pack your things and leave that country. Those people are monsters in power. Monsters, man. Monsters. Those are the people you are battling with. And that's why I laugh when people, when the legal team or whatever, when they're saying that, oh, Wunmi will go to somebody that I personally want to know what happened in the house. What is stopping the police from writing to Apple? But instead, we are chasing what should not chase about. They are sending us on error to go and be looking for evidence that they are supposed to look for.
God bless you.
They can write to Apple for Apple to give them video of what happened to Mohbad.
The iCloud. Yeah, the iCloud.
iCloud. Write to Apple.
Yeah.
They don't need pen and paper.
I asked that question from Dr.
All they need is just email.
Olufemi. I asked the question, but she never answered.
Email Apple.
Yeah.
Look at all the noise we are making. We're just acting like crazy people on social media, man. Simple thing. Ask them, the government, why are you not authorizing your police? Why have you stopped your police from writing to Apple?
Ayane, please, can you give me 1 minute to ask this? I don't want, please, I want to say, I'm not here to attack anybody. You know, this thing has been on for almost 2 years. I just want to ask some, because, you know, while this investigation is going on, there are something that has been unraveled that we don't know before. So I just want us to have a matured conversation here. Jack, I can see that you are like trying to like express yourself, your anger towards the government. And so what I want to ask now is that in this Mohbad case, because of course Mohbad is not the only one that has died, that has been murdered, that has been brutalized in that country. So in this Mohbad case, I want to, as in with the new innovation, with the new evidence that we are seeing, with the new interview, with the new things that we are seeing now, what do you want? What are you trying to like condemn the government for? What has the government not done concerning Mohbad case? Please, maybe, you know, the way we reason is different from each other. What is it that you expect the government to have done that has not been done in this Mohbad case? Mr. Jack, please.
Okay, is that a question? That's all right.
Yes, I'm asking you, sir.
Okay. Okay. Thank you very much. Yeah, there's no need to even go into analysis because I'm tired of doing analysis. So now, this is the thing. To solve Mohbad's case, you want to know who killed Mohbad. I want to know who killed Mohbad. It's simple. We want to know what happened in the house that day.
Mr. Jack, Mr. Jack, please, before you continue. You want to know who killed Mohbad? You want to know what happened in the house? But according to me, I'm not in Nigeria. Even if I'm in Nigeria, I'm not living in Mohbad house. I don't know Mohbad from anywhere. But what we heard from the testimony of those that are with Mohbad until his last moment on earth, they have come out, they have gone to the police station, they have gone to the coroner inquest, they have said what they see. As in, because we cannot tell them they are lying because we don't have the truth. If someone is saying something and you said that person is lying, that means you have the truth. If you don't have the truth, then what the person, wait, what the person has said has happened.
Okay. Yeah,
You should be what you should agree that has happened until you find an opposing view to what that person has said.
We don't have to have the truth before you.
So now you said we want to know what happened to Mohbad. Even the nurse that administered injection on him has came out and she has said what happened. I believe there's no how one will be so gullible that the person, someone will now come out and lie upon themselves. So at least the nurse has come out and said, ah, this is what happened to the gentleman I treated. And I believe what she has said, two, three other people have said that.
Hello, yeah, Mr. Shitu. Yeah, Mr. Shitu. Yeah, Mr.
Okay.
Shitu.
I don't know Wunmi one on one.
Yes.
Wunmi was with her husband when her husband died, and she had come out to say what she knows, except there is an opposing view as against what she has said. That okay, what she has said is I cannot tell her she's lying because I don't have the truth.
Yes. Okay.
If I prove to you how she's been lying, I mean, in the things she's been saying, then maybe we don't even need to believe whatever she says until an investigation is done.
Okay, if you can give me a convincing evidence that what she has been saying is lies, then I can reason with you.
Yes. For example, Wunmi said that when Baba came to that house in the night, Baba spoke to the nurse, and Baba told the nurse to be going, that they shouldn't arrest the nurse. But when the nurse said her own, she said she never set her eyes on Baba, and she never even spoke to Baba Mohbad. So, do you think Baba is lying? A big Bola, please don't come to this conversation. You're not just here to give us base. Please come back. Okay, if you want to speak, you will speak. Don't just be chipping in and be, it's disturbing. So, do you think Wunmi is lying or the nurse is lying? I want to see how you think. Use your own brain.
Thank you, Papariano.
Okay. All right.
When Mohbad died on that Tuesday, when the father came to the house at night, before the father came, they said they have hold on the nurse. They said they took him to the police station. The nurse confirmed it that herself and her lawyer, even Mohbad, there are some Mohbad the management. They said they took her to the court. I mean to the police station, and the police said that then before they can keep her, they can keep her in custody. They need the family members' consent, and they put a call through to Baba.
Wait, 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 wait. Yeah, yes, me, yes, me, yes, yeah, me, please wait. In the country where you live, if a person commits a crime and they are taken to the police, is it right for any police officer anywhere in the world to be saying that if they don't see the family of somebody, a criminal will not be arrested, be detained?
You said, wait, you said in the country where I live, we are talking about Nigeria now. And that was what we are not talking about whether it's good or not, but what happened is what we are talking about. So I'm not talking about what Nigerian government has done or not.
I'm trying to see how that makes sense. That even makes sense for you.
No, no, just wait.
Don't forget that you live in the UK.
Let me tell you what happened.
Yeah, you live in the UK, and I expect you to have some certain experience.
I am living in the UK. I'm not living in Nigeria. But what, wait, Mariano, what happened that night? It was not just Wunmi that said it. The lawyer said, Mohbad's lawyer said it. There is this
Mohbad lawyer said what? Wait, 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 wait. Mohbad lawyer never said that Baba told the nurse to be going. There's no way he said so.
No. According to the inquest, according to the witnesses that came around.
I'm reading from the inquest, from the CTC, the inquest.
Wait, wait. Wunmi did not say, wait, Wunmi did not, I'm not here to defend Wunmi. I'm just here to,
No. You can even defend Wunmi. Wunmi cannot be defended.
As
Don't worry. Yeah, I know. Just try your best. Wunmi cannot be defended. You can try your best, but she cannot be defended.
Wait, wait. So if Wunmi said that, Baba said they should let the nurse go. Baba can pass a message without seeing the person. If she said that Baba said they should let the person go,
No. Wunmi said, please. No, Wunmi said, wait, please wait. Wunmi said Baba spoke to the nurse in the house that they saw each other.
Go on my page, you will see her interview where she said that Baba, that my father-in-law said, wait, he said my father-in-law said he does not have anything to do with the nurse, that the nurse should
Do you have it? No. Don't worry, don't worry. Do you have it on this your page, right? Wait, do you have it on this your page? Don't relax. Wait, okay. Do you have it on this your page?
Don't let us.
Wait, just wait now. I want us to play it so that we can hear from Wunmi. Do you have it on this your page?
Okay, yeah. Yes.
You have it? You have it on this your page? I'll be okay. Wait, let me come get it from there.
Interview. I have our interview.
Let me come get it from there so I can play it and all of us. That is why the nurse had to deny that she never saw Baba, talk less of speaking.
Say they spoke. And even if Baba say he did not
If I bring it and I prove to you, she said that they spoke, what would you do? Would you stop supporting her?
I will never stop. I will not never stop supporting her.
That's what I'm saying. Even when it's proving that she's lying, you just choose to support
Wait, Papariano, it is a story. Nobody can say someone else.
Sister Yemi, why are you supporting
Now, how do you prove that someone is lying? You said two people
Sister Yemi, why are you supporting this girl?
Yemi sing, you said two people spoke to each other, and the two of them said they never spoke to each other. What else do you want?
She did not say Oh my goodness.
To know that the other person is lying.
Wait, I'm bringing it.
Someone dead on Monday, they announce on Tuesday, and you
The nurse said she never spoke to Baba. She doesn't even know Baba.
Okay, play it.
are still supporting the person.
Papariano, play it.
Ajíbọ́lá, ṣé fẹ́ bá mi sọ̀rọ̀ mi ni? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi náà. Ṣé fẹ́ sọ́ dìjà ni?
Papariano, Papariano, play it.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bá mi bá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi náà.
Papariano, play it. Papariano, play it. Play it. If you have it, play it. Play it if you have it.
I will go and find it.
The last show that he went to people, and after his performance, he wanted to go home. I think we got to the show around 7 p.m. and he performed around like 9 to 10 p.m. So after his performance, he was just trying to go because he was tired. And so many of his fans were trying to round him. As myself, my husband, his friend Prime Boy, his friend Spending, and his cousin Darusha were in one Prado, while the rest of the people were in second Prado. So he told Prime Boy to please call his little brother, ADURA, so ADURA can talk to the bouncer so that they can clear the way for us so we can leave. And Prime Boy went and he came back with a harsh tone of voice. He was telling my husband that ADURA was rude to him, ADURA disrespected him, was talking to ADURA, and ADURA acted as if he didn't care. So my husband was even trying to calm the situation. He told him that he should just calm down. That he will get it sorted when we get to the house. But Prime Boy was not having it. He was just like screaming, being disrespectful to him, and the argument later turned to fight. Yeah, so within that short period of fight, my husband sustained an injury. Like while he was trying to punch Prime Boy, he punched like now he mistakenly punched the Prado glass. Yeah, so he sustained an injury as his hand and so now I went back to the house. Okay, Prime Boy did not follow us. Go to the house first because no, they already had came back, came to the house. The nurse narrated everything that happened to him. He wanted to get the nurse arrested. But my father said we should allow her to go. That he doesn't have any business with the nurse, that she should go.
Is that clear enough?
And you know,
You can stop there. You can stop there. You can stop there.
All right, did you hear that the nurse narrated everything to her father-in-law? So how did she know that the nurse narrated everything to Baba Mohbad? And they wanted to arrest the nurse, and the father-in-law said no, they can allow they can allow her go.
Oh, okay, replay it again. No, wait, Papariano, let your boy replay it again. Please replay that place again, please.
Don't use that word. It's not my boy.
I'm so sorry, please, as I don't know his name. I'm so sorry, please. Let the man.
It's Chucky. Yeah, Chucky, go on.
Ẹ má bínú ma, please, shop ẹ má bínú.
Chucky, yeah, go on, sir. Please to play it back. Chucky, are you there?
Can you hear me?
Yes, go on.
Can you hear me?
Yes.
His body was taken home too. And the nurse was with us through the night. And after my father-in-law, like the rest of the family came around, his friends also came around. Like, we had to get another nurse to come to the house to try to find something to do to him, but nothing was done. The nurse was with us throughout. When my father-in-law came back, came to the house, the nurse narrated everything that happened to him. He wanted to get the nurse arrested. But my father said we should allow her to go. That he doesn't have any business
Yeah, stop, stop, stop.
So,
Sorry, yeah, because when the father-in-law came, the nurse narrated everything to the father-in-law. So when did Wunmi see the nurse narrating to her father-in-law?
okay, thank you. Can you hold on? Can you hold on? Can you let me say something?
Yes. Why not?
When Wunmi was saying, Wunmi said when they brought the body back home, they got another nurse because it was like a magic to them, like a film.
Go on.
They got another nurse.
Yes.
Wait, they got another nurse to come and even Baba Mohbad said that the ambulance they brought, that maybe the police, maybe it's the doctor or the driver of the ambulance, check Mohbad again and see if Mohbad is still alive. So he said they brought another nurse home to still come and see. They were not convinced, yes, yet, that to come and see if they can do any, if they can, if anything can be done. So the nurse said that he's dead. So he now said the nurse narrated everything to the father. So in this instance, there's a two nurse.
Wait, yeah, me see, yeah, me see, yeah, me see.
So maybe this, wait, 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 Papa Riano.
Okay, it was the second, yes.
When Baba Mohbad got to the house, the nurse they invited to come and secure a second opinion Probably I narrated that to Baba Mohbad that there's nothing they could do.
Mm. Nigerian police, can you hear? Nigerian police, please open your head. Nigerian police in this live stream, open your head and listen to her. Go on, tell them. Go on.
Okay, you want me to say what I'm saying?
Nigerian police are listening to you.
Okay.
Go on.
Okay, yes.
Mm,
So to come and seek a second opinion, probably the second nurse that was brought up to come and seek the second opinion narrated to Baba Mohbad, and even Baba Mohbad himself said that they told him that nurse gave him injection because he had injury.
mm, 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 mm.
So now the nurse that gave him injury, that gave him injection, they now told Baba Mohbad that they wanted to get him arrested.
Yeah. Mm,
Baba Mohbad said he has nothing to do with the nurse, that they should let the nurse to go.
mm. Okay, but Yemisi,
Yes.
you mean Wunmi? Wunmi wanted to arrest the second nurse. Why did Wunmi wanted to arrest the second nurse?
Is Wunmi the only one in the house? Mohbad is a celebrity. He has management.
Okay.
He has friends.
Why didn't they arrest the first nurse?
Wunmi, wait, Wunmi is the wife.
Wait, now, Yemisi.
Wait, Wunmi is the wife.
Mm-hmm.
Wunmi will not even know anything that is happening again because her life is shattered.
Mm-hmm.
Her life is shattered.
Yemisi, Yemisi, let's not bring swear and God now to intimidate each other.
She does not know what is going on again. No, I'm not putting any.
I'm saying that there is the real
I said her life is shattered because
Paparano, can you give me 1 minute to talk?
nurse. Ayabaniso now you go rough now. If I leave you now, you go rough. If I leave you, if I leave am for you, you go rough.
if it becomes rough, I go down.
Or do you want to ask a question?
I'm not supposed to come here, but I'm just like,
You want to speak to her? You want to speak to her? Go
I
what is happening?
speak to her.
just want to ask a question.
But I know that you will not get anything out of it. Okay, ask her question. Me, I'm trying to answer her question.
Sister Yemisi,
You want to ask her question.
Ma,
So you think she can sincerely answer your question?
no verse, no verse. I was, yeah, no verse, Paparino.
I'll leave you guys then.
I want to speak Yoruba, please. Sister Yemisi, ẹ jọ̀ọ́.
mo ń gbọ́ yín mà.
Let's look at it in this picture.
Okay,
Ẹ wo Mohbad bíi pé ẹ̀yin lẹ bí, ẹ̀yin nìyá ẹ̀.
okay, okay,
Ọmọ yín wá lọ sí show.
okay,
In between that show, ó jà, ó gba ọwọ́ mọ́ mọ́tò.
okay, okay,
Anybody lè gba ọwọ́ mọ́ mọ́tò. A ti mọ̀ pé knuckle ẹ̀ máa bó. Tó ẹ kó gba very hard.
okay, okay,
Knuckle ẹ̀ ó lè bleed.
okay.
Ẹ ṣe. Wọ́n wá wọ mọ́tò. Ọmọ yín àtìyàwó ẹ̀ àtàwọn àbúrò àbí ọ̀rẹ́ whatever, wọ́n gbé mọ́tò wọn padà sílé.
Yeah, bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, nígbà tí ọmọ yín wá délé, ẹ jọ̀ọ́, àṣírí tí mo fẹ́ kẹ́ ẹ tú ń bẹ̀ yẹn fún mi ni wípé nígbà tó dénú ilé yẹn, ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ sọ fún mi pé wọ́n wá treat ọwọ́ tó bó, wọ́n wá gba injection? Ṣé injection ló pa á ni, tàbí nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn tí a ò rí àṣírí? Tó bá jẹ́ pé if you are to be the mother of this boy and they call you to this scenario, what are the questions you will be asking the wife, please?
Okay, Ayaba. Okay, thank you. Let me respond to you, ma. Let me respond to you, ma. Thank you, ma. If Mohbad were supposed to be my son, Mohbad would be 27 or so. So I have a child who is as old as Mohbad. If Mohbad were supposed to be my son, and what happened had happened, and he was just like they called Baba to the scene. The first thing I will ask is what happened? And they had explained to me, and I went and I go inside the house, I examine my child, and I see that exactly what they said to me was what I saw on him. Just like bí bàbá ṣe sọ pé òun gba kámú, so I could have said, okay, let's take him to the, why did you bring him home? And maybe because I still believe náà ni bàbá, okay, ẹ máa gbé lọ sí mortuary. That is what I will say. But if, wait, wait, Ayaba, but ẹ dúró náà, kí n dá yín lóòótọ́, ẹ jẹ́ kí n dá yín lóòótọ́.
Now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, nígbà tí ọmọ yín dénú ilé láti show,
So, but tí mo bá délé bí bàbá Mohbad ṣe sọ yẹn, tí mo bá délé, tí mo wá sọ pé mo wá lọ síbi tèmi àtọmọ mi tí wọ́n pàdé, mo wá rí àgbàrá ẹ̀jẹ̀, màá jáde, máa bọ́lẹ̀ wá sálẹ̀, màá béèrè pé dúró, ẹ sọ wípé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́, ṣé ìgbà tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́, ṣé ó pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ni? Màá béèrè lọ́wọ́ wọn. Tó bá ní kò pẹ̀jẹ̀ lẹ́nu, òkè àgbàrá ẹ̀jẹ̀ tó wà lókè yẹn, báwo ló ṣe jẹ́? Màá fẹ́ màá ẹni
with the caliber of ọmọ tọmọ yín jẹ́ mà, with the caliber of ọmọ tí ọmọ yín jẹ́, with the caliber ọmọ tí ọmọ yín jẹ́, a star star ní bọ́ yìí o, ẹ jọ̀ọ́, ṣó lẹ́tọ̀ọ́ kíyàwó ọmọ yín kó pe nọ́ọ̀sì kan máa gún ọmọ yín lábẹ́ nínú ilé?
ẹ ẹ ẹ
Ṣé kò sọ hospital mbẹ́?
á dà fún yín mà, á dà fún yín mà. Ìgbà tí abẹ́ tí ọwọ́ ọmọ mi tó ṣèṣe, tí nọ́ọ̀sì dẹ̀ wálé, ọmọ mi ò wà unconscious. Ọmọ mi ló fẹnu ara ẹ̀ sọ wípé òun ò lọ sí hospital. Tí ìyàwó ọmọ mi bá force ọmọ mi lọ sí hospital, tó bá di ìjà, mo máa bá ìyàwó ọmọ mi wípé ọmọ mi sọ fún ẹ wípé òun ò lọ sí hospital, kí ló force ẹ lọ sí hospital fún?
Ẹ bá mọ story Mohbad láti bẹ̀rẹ̀ wá, inú ilé wọn gan ò dáa, gbogbo nǹkan ò dáa.
Bẹ́ẹ̀ ni mà.
Ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fún mi as a parent. Mo ní ọmọ tó pé ọmọ tó ju Mohbad lọ.
Last born mi ju Mohbad lọ. Ṣóye yín báyìí? Ìbànújẹ́ ọkàn ní kíní ìjẹ́ fún mi. Ẹ ṣe rí woman tó kúrò lórí aago nísìnyí, Sister Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ti sọ̀rọ̀. Kò sí nǹkan kan tó máa tẹ̀yàn bá a ṣe máa gbére títí tọdún 5, bá a ṣe máa gbé kíní ìlélẹ̀ títí di ọdún 5, a ò lè rí nǹkan kan lẹ́yìn ẹ̀, torí pé àwọn tó wà lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò lè já síbi kankan. Are buying everybody.
Ẹ ṣe mọ̀ pé rọ́ ni ṣé lóòótọ́ ni.
Wọ́n buy everybody.
That Index came out, came home and gave him injection, and he reacted to the injection. We took him to hospital. So he died. Now Baba Mohbad dead, they should move his body. If truly there is, please, I don't want anybody to interrupt me, oh, please. Truly, there is a CCTV in that house, and Baba Mohbad was not convinced about the story that was given to him. Immediately would have asked to, because he said he went upstairs straight. That means he's a man of authority in his children's life. He has control in that house. Even without asking anybody, he could walk into where the CCTV machine is, and he could have quickly, even if he doesn't know what to do, he can call somewhere. "Ẹ wá bá mi ṣí kíní CCTV kí n wo nǹkan tó ṣẹlẹ̀." He did not do that. And those people that were in the house, Jack, remember, you are not a resident in that house. None of us on this platform, none of us is a resident in this house. The people that were resident in that house, under oath, said there was no CCTV, there was no functioning CCTV in that house. If you enter, I entered the store in this country maybe 2 or 3 days ago. There was a camera. They wrote it, dummy CCTV camera, dummy CCTV. Even in the Western world, dummy CCTV camera. So those people living in that house said there was no CCTV in that house. Fine, because Mohbad death came to us as a shock. We don't want him to die. We were looking at every avenue to make sure that let us see what happened to this guy. We might be thinking so many things in our head that, oh, could it be that they killed this guy? Ah, if only we can see the CCTV. If only we can see someone that recorded this. If only this, this and this can happen.
Madam Yemi, Madam Yemi, Madam Yemi, sorry for the interruption, please.
But the reality is that there was no such thing. We want it.
Madam Yemi, sorry for the interruption.
Wait, Please, let me finish. We want it. We want it as human. We want it as someone that lost a loved one. We want it. Wait, let me give a scenario. I lost my mom in 2022. My mom fell down and her hip was misplaced, and we took her to it has been misplaced, and because she doesn't want to go to the hospital, we were calling all this àwọn tó máa ń to egungun. They came to the house. She had that accident in November, but she was okay.
Madam Yemi,
She was in the house.
Wait, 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 The question I asked you, that's not the question.
They were treating that hip. Wait, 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 please let me finish my let me finish. No, no, let me finish what I'm saying, please, please. So when they were treating her, I was calling her, video calling her, we were doing everything, we were fine.
Let me answer my question.
But on the 1st of January, well, let me
Yemi, that's not the question they ask you. That's not the question they ask you.
But Madam Yemi, Madam Yemi, you have
On the she could not survive the pain.
Ẹ máa lọ sí CCTV camera ni àbẹ́ máa ṣe kinní ẹ dáhùn yẹn nǹkan mi lẹ̀ ń dáhùn dáhùn kan tán bí.
So what I'm trying to say now is that what I'm trying to say now is that I was like, oh my God, many things that will come to our head. That, oh, if there, okay, another story is coming up. Oh, another story is coming up. Oh, ah, okay. Let's assume there is a CCTV so we can see what happened. But we are not God. God is the one that has all the CCTV of everybody. They say there is no CCTV in that house. So what do we want to do? The
Yemi
Madam, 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 nǹkan mi ló ń bá
people that were with him, people that were with
Yomi Shitu
yín sọ, nǹkan mi lẹ̀ ń sọ.
him, they said what happened.
question náà bí ẹ dáhùn question tán bí ẹ
Okay,
Please,
dáhùn question straight.
okay.
Leave her to me.
Victor ni ó yẹ
Please,
Nǹkan mi ló ń sọ
sọ nǹkan tó fẹ́ sọ.
I'm gonna ask her.
ẹ ní sùúrù ẹ jọ ẹ ní sùúrù Jack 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 wait Jack wait
I'm gonna ask her. Don't worry. I'm gonna ask her another question now. Hold on.
Mo ti dáhùn nǹkan tó sọ.
Jack wait.
Mo ti dáhùn nǹkan tó sọ.
Ah, Yemi Yemi ní sùúrù Yemi ní sùúrù gbọ́ nǹkan tán
Ẹ dáhùn question tó ń béèrè lọ́wọ́ yín. When you are even
Dáhùn
bí ẹ
talking, you are
Ajíbọ́lá, mo dáhùn.
ní sùúrù ní sùúrù Yemi gbọ́ nǹkan tán bí ẹ.
ẹ ẹ dáhùn. Ok, kátẹ̀ wá sọ wípé ẹ dáhùn pẹ̀lú gbogbo drama tó ṣẹlẹ̀ lọ́jọ́ Tuesday.
Ajíbádé Ajíbọ́ládé ní sùúrù ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù madam ẹ jọ̀ọ́.
Information padà jáde pọ́jọ́ Monday ní Mohbad kú. So kí lẹ rí sọ sọ́jọ́ Monday tán wá sọ nísìn?
Ta ló sọ? Ta ló sọ fún yín? Ta ló jáwọ́ Ń gbélé lóní.
Big Joe, Big Joe, hold it. Hold on, hold on, hold on. I have another simple question.
Ajiba Yemi, nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ ni pé nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ pé nǹkan
Hold on. This one should not rigmarole now.
Let Let the Johnny answer ask his question, please.
ṣẹlẹ̀ ní Nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀, Yẹmi, ó wà simple gan. Wọ́n ní pé CC camera wà nínú shop.
Nínú ṣọ́ọ̀bù bo?
Ní example to give tí bọ̀bọ̀ yẹn sọ, ó ní CC camera wà nù
Níbi tó ti pa ọmọ yín.
Ó ní CC camera wà nù shop, ó dẹ̀ link mọ́ iCloud. Èèyàn bíi 15 dẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ńgbà tí ọmọ yẹn wá kú, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé a lot of people wá ń give different narratives. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìwọ máa ṣe tí wọ́n dẹ̀ mọ̀ pé CC camera wà ń bẹ̀, wọ́n dẹ̀ lè write iCloud, wọ́n lè write gbogbo ẹ̀.
Mo dáhùn Big Johnny, mo dáhùn ẹ̀gbọ́n ni.
Irọ́ ó dáadáa, ok, in one minute, ẹ sáré dáhùn yẹn, ẹ má sọ ti màmá yín, ẹ sáré dáhùn yẹn.
Mo ní ẹ ṣé ẹ ṣé. Nínú ṣọ́ọ̀bù yẹn gangan, ká jẹ́ pé CCTV wà nínú ṣọ́ọ̀bù yẹn, màá ní kí wọ́n jẹ́ kí n wo CCTV wọn, let me know what happen. Òun ni mo ṣe refer sí ti bàbá Mohbad pé ká jẹ́ pé CCTV, ká pé tòótọ́ CCTV wà nílé Mohbad, bàbá Mohbad dẹ̀rẹ̀ kò nǹkan tí wọ́n sọ fún kò wà convince, á ní ẹ jẹ́ kí n wo CCTV tó wà nílé ọmọ mi, but bàbá Mohbad mọ̀ pé kò sí CCTV ńlé yẹn. Àwọn tó dẹ̀ ń gbébẹ̀ náà sọ pé kò sí CCTV ńbẹ̀. So ni mo fi wá sọ wípé àwa tá a bá lose èèyàn tí I love, a lè máa rò pé àwọn Ọlọ́run á ká pé mo dẹ̀ lè rí nǹkan tó ṣe o, kájẹ́ mo lè rí, but kò sí bá ṣe lè rí.
Ẹ Sister Yemi, Sister Yemi, tó bá wá ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé, tó bá ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ẹ mo ti gbọ́ yín.
But there is no CCTV in that house. Òun ni mo ti dáhùn yẹn, mo ní màá màá wo CCTV.
Tó bá ti wá ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ẹ gbé iCloud Mohbad jáde, tó dẹ̀ fẹ́ gbé iCloud Mohbad jáde, kí lẹ rí sí yẹn?
Kí ló fẹ́ gbé iCloud Mohbad jáde fún, for the fact wípé
Ẹ lórí ẹni sùúrù, ti béèrè question lẹ béèrè, ẹ jẹ́ sáré dáhùn.
for the fact wípé ẹ̀ wá nǹkan tí ò sọnù.
Ẹ jẹ́ kí n sáré dáhùn, ẹ má máa argue. Ẹ béèrè question, ẹni kí náà fẹ́ gbé jáde fún.
Ok.
Nǹkan tó fẹ́ gbé jáde fún ni wípé ìgbà tí Sister Yemi dé ṣọ́ọ̀bù yẹn, àwọn 15 tó wà ńbẹ̀ ní kò sí ńbẹ̀. Àwọn public náà tó wà ńbẹ̀, wọ́n bá wọn sọ pé ó wà ńbẹ̀, kò sí ńbẹ̀, ó wà ńbẹ̀, kò sí ńbẹ̀, but àwọn 15 yẹn sọ pé kò sí ńbẹ̀. So nǹkan tá ó wá ń béèrè lọ́wọ́ yín ni pé àwọn ẹnìkan péré ló lẹ́mìí láti béèrè, which is àwọn ọlọ́pàá. Ah, ṣé a máa jẹ́ kí ọlọ́pàá lọ wò ó pé bóyá ó wà ńbẹ̀, àbá àníjẹ́ kọ́lọ́pàá wò ká gbàgbé bàbá Mohbad? Ṣé a máa jẹ́ kọ́lọ́pàá lọ ṣe àbí àníjẹ́ kọ́lọ́pàá lọ ṣe?
Ok, á dá fún yín, Big Johnny. Wọ́n ní agbáyàn lójú orúkún ṣẹ̀jẹ̀, èèyàn kú, ẹlẹ́fẹ́ wo CCTV, ẹni kọ́ máa gbé kọ́ lọ́ máa wá iCloud ẹ̀. Kí ni iCloud àti CCTV, how are they related?
Ẹ dáhùn question yẹn.
iCloud
Tẹ bá ti béèrè question, ẹ jẹ́ ń dáhùn ẹ̀. They are related in such a way that tẹ bá fix camera sílé yín, láti inú fóònù yín ẹ lè máa rí gbogbo nǹkan. So iCloud dẹ̀ ló máa ń store sí. So anything tẹ bá ti rí nínú kámẹ́rà yẹn, ẹ máa anything tó bá ti wà nínú kámẹ́rà yẹn ní CCTV yẹn, ẹ máa rí nínú iCloud yẹn. Nǹkan tó fi wà, nǹkan tí gbogbo ẹ fi wà related.
Ẹ ṣe, á dá fún yín, á dá fún yín. So ìgbà tẹ́ sọ pé ẹni tí kámẹ́rà bá wà nílé yẹn, wọ́n máa ó máa rí ní orí
iCloud, ó máa rí lórí fóònù.
Wọ́n máa rí lórí fóònù ẹ̀. Ṣe mo wá fẹ́ sọ nǹkan fún yín. Ṣe rí tí CCTV bá wà nílé, tẹ́ bá rí lórí fóònù yín, that is not the standard. That extra.
Which one is the Kí lẹ mean by standard? Kí lẹ mean by standard?
Ẹ jẹ́ kí n sọ Ẹ̀hún náà ni mo fẹ́ ṣe, ẹ jẹ́ explain náà, ẹ jẹ́ explain.
Kí lẹ mean by standard? Mo ò yé yín. Okay.
Ṣe rí tí CCTV, tẹ́ ẹ bá fi CCTV sílé, ó ní engine tó máa ń wà ní inú ilé tí CCTV yẹn tó máa ń store information sí. Tẹ́ bá sọ pé for your own personal security, bóyá ẹ láwọn ọmọ ńlé, kẹ máa kó, bóyá ẹ wá ní nanny tó máa bá yín tọ́jú àwọn ọmọ yín sílé, ẹ wá fẹ́ ẹ wá sọ pé okay, because for more security, you can now fix it to your phone. You understand pé kẹ́ lè máa rí nǹkan tó ń ṣẹlẹ̀. Now that is if there is a CCTV, but in this instance there is no CCTV in the house.
How do you know?
The people living in that house says there is no CCTV in that house.
The same person, the same person, ẹni sùúrù,
Police, wait.
Ṣe ẹ̀yin dẹ̀ believe kó sòótọ́ fún yín pé wọn kò sí CCTV ní kámẹ́rà nínú ilé yẹn?
the same person living in the house.
Ẹ believe wọ́n máa sòótọ́.
The same person living in the house say they are using the same iCloud.
Cloud.
Ṣé ẹ máa fẹ́ wo iCloud yẹn láti fi sọ pé ó wà ń bẹ̀ àbí kò sí ń bẹ̀?
Who told you Who told you they have CCTV in the house?
Big Johnny.
Ta ló sọ bẹ́ẹ̀ nínú
Big Johnny, hold on. Big Johnny, Big Johnny, hold it.
Wunmi Wunmi ló sọ fún wa bẹ́ẹ̀. Wunmi.
Big Johnny, hold.
Wùmí ò sọ Wùmí ní
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó
Big Johnny.
Jack, please hold on.
sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Wait,
Ó sọ bẹ́ẹ̀.
Madam, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, madam, madam.
Ó sọ bẹ́ẹ̀.
Tó ti sọ.
Statement tẹ make lẹ́ẹ̀kan yẹn pé wọ́n rí ọ̀gbàrá ẹ̀jẹ̀ nínú ilé. Ok, ìgbà tí daddy Mohbad béèrè pé kí ló ṣẹlẹ̀ tí ẹ̀jẹ̀ fún wa nulẹ̀, kí ni wọ́n sọ? Àwọn tó wà nílé, kí ni wọ́n sọ?
Á dà fún yín. Ibo ni bàbá Mohbad ti sọ fún yín pé òun béèrè pé ọ̀gbàrá ẹ̀jẹ̀ báwo ni ọ̀gbàrá ẹ̀jẹ̀ ṣe débẹ̀?
Question answer question from go straight to the place.
Ibo ni bàbá Mohbad ti sọ bẹ́ẹ̀ fún yín?
Ilẹ̀ sọ́ọ̀sì náà tọ́ ní ṣèbẹ́yẹn lẹ sọ̀rọ̀ sí pọ́n béèrè pé bàbá Mohbad sọ pé òun rẹ́ jẹ̀, pé òun rẹ́ jà.
Bàbá Mohbad no, ẹni sùúrù bí ẹ̀mí ẹ big kemo. Ṣe rí ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí àwọn Mohbad tó ọmọ kú, tí àwọn Mohbad lọ sílé ọmọ, bàbá Mohbad ò sọ̀rọ̀ ẹ̀jẹ̀. Tẹ́ bá lọ listen sí first interview ẹ̀, ó ní ìgbà tóun débẹ̀, òun béèrè pé kí ló ṣọmọ, wọ́n ní ó ní ó jà ní ṣó, ó dẹ̀ ní wound lọ́wọ́. Wọ́n dẹ̀ pé nọ́ọ̀sì pé ó dà pé quack nurse tí wọ́n pè, injection tó fún un ló react sí ọmọ. Fine. Later tí àwọn Mohbad ìgbà yẹn sọ pé àwọn Mohbad pé ó shock ni orí ẹ̀, kò mọ nǹkan tó ń rò ńgbà yẹn, ojú ẹ̀ dí. Now èmi wá later tí bàbá Mohbad wá fi ìgbà tí bàbá Mohbad ti wá jáde, táwọn public ti ń fún ní insinuation pé àbí báyìí ló ṣe rí, àbí báyìí ló ṣe rí, àbí báyìí ló ṣe rí. So àwọn Mohbad wá lòun rí ọ̀gbàrá ẹ̀jẹ̀. Èmi wá sọ fún yín pé torí wọ́n like ilẹ̀ pé kájọ́ ọmọ ti tèmi ni mo fi wá sọ pé kájọ́ ọmọ mi ni ò pé ṣe délé yẹn, kò sí nǹkan tó lè bò mí lójú. Tí mo béèrè kí ló ṣe ọmọ mi, tó sọ fún mi tó sọ fún mi wípé ẹjọ́ yẹn kì í sọ̀rọ̀ tán.
Ah, Yẹmi, jẹ́ sáré béèrè last question. Jẹ́ sáré béèrè last question.
Big Johnny, no, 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 I will stop for you. Ẹ jẹ́ ìsọ̀rọ̀ eléyìí tán.
Big John, ẹjọ́ àwa náà fẹ́ béèrè question.
Tí wọ́n sọ fún mi, ẹ máa sọ̀rọ̀, ẹ béèrè ọ̀rọ̀ mi, ẹ máa bọ́lẹ̀ o.
Ẹjọ́ àwa náà fẹ́ béèrè question.
So tẹ́
Bọ́lẹ̀, bọ́lẹ̀ tó bá máa bọ́lẹ̀, bọ́lẹ̀, má threaten anybody níbà.
Excuse me, This is the same lady that interrupted the UK demonstration and the police arrested her and
Bọ́lẹ̀ tó bá máa bọ́lẹ̀. Bọ́lẹ̀ tó bá máa bọ́lẹ̀, má sọ pé ó máa bọ́lẹ̀, kò sẹ́ni tó máa wá bíbá.
Please, ma, please,
detained her.
Bọ́lẹ̀ tó bá máa bọ́lẹ̀, má
She's
ma, I have
wá
still going about
I have question.
threaten anybody níbí.
disgracing her family.
Please, ma, please, everybody, I have I have question before this woman come down.
I detest you to be a mother.
Please, I have I have question.
I have a question too. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Please, ma, before you can come down, I ask question that I want to ask you.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀
Do
Me too, same thing. After you, I ask my question.
Please, my question goes like this. The question mi lọ báyìí ni wípé a ti gbọ́ pé CCTV ó wà ńbẹ̀, kò sí ńbẹ̀.
Yẹmi wèrè, ó yè máa lọ sí prison ní London yẹn tó wà.
Gbogbo
Mo mọ bí tó ń gbé, olórí burúkú ìyá.
Pẹ̀lú information tẹ́yìn, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń claim lọ́jọ́ Tuesday yìí, a ti gbọ́ gbogbo ẹ̀ pé wọn ẹ̀ nọ́ọ̀sì ló pa, kì í ṣe nọ́ọ̀sì ló pa. Ókè o, ọmọ ẹ̀ Wùmí wá sọ wípé ọkọ òun kú lọ́jọ́ Monday, ọkọ òun kú ní alẹ́ ọjọ́ Monday. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ mummy Yẹ́misí yìí pé ta ni nọ́ọ̀sì wá pa lọ́jọ́ Tuesday yẹn o? Another person wo ni nọ́ọ̀sì wá fún ní abẹ́rẹ́ lọ́jọ́ Tuesday? Because mummy yìí gbọ́dọ̀ sọ fún mi kó tó lọ. That's my question, please.
Ẹ ṣé, Mrs. Ajíbọ́lá, ẹ ṣé, ẹ ṣé, màá dá fún yín. So ẹni Wùmí sọ pọ́kọ òun kú ní alẹ́ Monday, ṣe lè fún mi, ẹ lè play ibi tí ó ti sọ pọ́kọ òun kú lálẹ́ Monday fún mi? Ṣe lè play ẹ̀ tẹ́ bá níbi tó ti sọ? Ẹ jọ̀ọ́ mà.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ẹni tó bá.
UK tó sọ pé ó wà ni mo wà, South Yorkshire ni mo wà. Ok.
Ok ma, ok sir, mo ń gbọ́ yín.
Máa sọ sà fún mi, ojú mi lọ bẹ̀, ó ti sọ àpọ́nlé nù.
Ok, mo jù yín lọ. Ok.
Ẹrú ayé ni ẹ tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo UK ló wà.
Bọ̀dá.
Because mo ti lọ wo profile ẹ, mo dẹ̀ ti rí wípé ẹrú ayé ni ẹ. Èmi náà ní business tí mò ń ṣe ní Nàìjíríà. Tíṣẹ́ bá fẹ́ pa wá kú níbí báyìí ń ṣe owó Nàìjíríà la fi máa ń gbéra. Tá a máa ń ṣẹ́ sọ̀rọ̀ mi ti yé ẹ.
Ó yé mi, ó yé mi.
Ẹrú ayé nìwọ, ṣùgbọ́n lọ kọ́ sílẹ̀ o, lọ kọ́ sílẹ̀ o. Ṣó mọ̀ pé wọ́n náà Ẹ ló listen now, farabalẹ̀.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ ẹ sọ̀rọ̀ nǹkan tá à ń sọ.
Ṣé wàá farabalẹ̀ kó gbọ́?
Ẹ Èèyàn kan náà ló máa jọ́gẹ̀, èèyàn kan náà ló máa jẹ́rù náà.
Madam kinní kan, madam kinní kan yẹn, àpọ́nlé ikú ni wọ́n máa ń pọ́n ọ̀fọ́ṣẹ̀. Ṣó ti yé ẹ? Ẹrú ayé ni ẹ. Tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo, ṣé wàá farabalẹ̀ kó gbọ́?
Baba, it's as if this man is here to abuse. Ask your question, let me answer you.
Farabalẹ̀ kó gbọ́, because I won't take it lightly with you. Okay?
Ask your question, let me answer you.
Please go straight to the point, please.
Èmi ò ask any question, mi ò béèrè question lọ́wọ́ ẹ, farabalẹ̀.
Fún mi ní one minute kí n fi sọ̀rọ̀.
Papariano, then you have to drop him or you want me to go?
Fún mi ní one minute kí n fi sọ̀rọ̀.
Ẹ mo ti fún yín, ẹ sọ̀rọ̀ náà.
Hello, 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 ẹrú.
Ẹ sọ̀rọ̀. Ah, mo kàn pariwo ẹrú ayé, ẹrú ayé, mi ò dẹ̀ bẹ́ẹ̀ jiyàn pé
Madam, you never answer my own question. Please answer that question.
let me come back to you. Let me come back to where Wunmi said her son died on Monday, her husband died on Monday. And where Baba
Papariano, má drop.
Ní àwọn ọmọ tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé, tẹ bá dé, kò sí anybody ò kú o, Ọlọ́run ò jẹ́ kí anybody kú, but ìgbà tẹ wá dé, ẹbí A, nǹkan tó sọ láti day one ló yìí ń sọ dọ̀la. Ẹbí B, same thing. Ẹ wá bí C, nǹkan tó sọ lénìí kọ́ ló sọ lánàá, kọ́ ló sọ lọ́la, kọ́ ló sọ. How will you feel? Ta lẹ máa rò bóyá ó ń parọ́? Please just answer straight.
Èèyàn tí ọ̀rọ̀ ẹ̀ ń change.
Just answer straight.
Èèyàn tọ́rọ̀ ẹ̀ ń change. Èèyàn tọ́rọ̀ ẹ̀ ń change ni.
Okay, thank you. Thank you.
Yeah.
From day one, the narrative was problem etí ipe Mohbad ní ear problem. That was the first thing she came up with. Secondly, she said, "Ah, they've taken him away from me." Gbogbo ayé fèsì kí ló ń pe orúkọ ẹ̀, bíi Sam Larry, bíi Marlian Record, pé àwọn ni. And that period, people were as angry as anything. Tó bá rí wọn nígbà yẹn, they are ready to do jungle justice.
Wọ́n lè pa wọ́n. Òótọ́ ni, òótọ́ ni.
Okay, then thirdly, ó wá sọ so many things ní different interviews. Nísìnyí ó wá gbé wá síwájú wa pé okay
Thirdly, thirdly, ó fèsì Prime Boy, Prime Boy.
ó face, okay, nísìnyí ó wá gbé wá síwájú wa pé nọ́ọ̀sì ló pa Mohbad. Now, ìgbà tí Papariano máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú yín, wọ́n bi yín pé ṣé tẹ bá mọ̀ pé irọ́ lẹni yìí ń pa, will you still stand by her? You said yes. That means you are even ready to die for someone that you know is a liar.
Okay, TK Flex, ṣé mo lè sọ̀rọ̀?
Please do.
Okay, thank you, God bless you. Ah, Papariano béèrè lọ pé tí bá mọ̀ pé irọ́ lẹ́nu yìí ń pa, ṣé màá dúró tè? This has been for 19 months. Ká pé irọ́, ká pé mo mọ̀ pé ó ń parọ́ ni, I will not wait until 19 months. Nǹkan tó bá fi lè máa mú mi make decision mi at 19 months, then I'm a fool.
Ẹ mọ̀ pé ó ń parọ́, wọ́n dẹ̀ play voice note ẹ̀ fún yín.
No, àwọn ìkọ̀kọ̀ ẹni sùúrù, ẹjọ́.
Wọ́n dẹ̀ play voice, ẹ hold on, wọ́n dẹ̀ play voice note ẹ̀ fún yín. Ẹ hold on, àǹtí, wọ́n dẹ̀ play voice note.
Ẹ jẹ́ kó dáhùn náà, ẹ kó sì dànù.
Ẹ jẹ́ kí dáhùn ọ̀rọ̀ tí bọ́túmọ̀ yìí béèrè Èèyàn ní gbogbo wa.
Ẹ jẹ́ kó dáhùn kẹ́kẹ́ ká gbọ́rọ̀.
Then, Sister Yemi, Sister Yemi, Sister Yemi, I put it to you.
Ẹ jẹ́ kí dáhùn ọ̀rọ̀ tí woman yìí béèrè. Ayaba Esther, ní sùúrù.
Sister Yemi, then I put it to you pé
Ẹ jẹ́ kó tiẹ̀ dáhùn question kan.
Ẹ jẹ́ kí dáhùn ọ̀rọ̀ tí
Ẹ bombard wọn pẹ̀lú many questions.
family guy yìí, and you are
TFK.
Ẹ jẹ́ kó dáhùn question.
supporting this girl. You are a family to this girl, and it's not good.
Ṣèbára yín ni náà, ṣèbára yín ni. Ẹ jẹ́ kó dá yẹ kí n dá wọn lóhùn.
Ayaba, ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
So TK Flex.
Ẹni tí bá lè dúró sórí panel kó sọ̀rọ̀ kan dẹ̀ béèrè question, a máa drop yín o. Ẹni tí ò bá lè ní sùúrù kó tó bọ́ sí platform kó ń béèrè question, ká dẹ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe.
Thank you,
Ẹ má lọ wà ń comment section wọn.
Dáhùn, Yeah. So TK Flex, nǹkan tí mo ṣe sọ fún Papariano bẹ́ẹ̀ ni pé I will still support her because this has been on for 19 months.
Correct,
Tí mo bá wá sọ wípé Wùmí ẹ̀ṣẹ̀ ń parọ́ lónìí ni, then I'm a fool. I should know that she has been lying from day one, but I did not see that I have not seen any lie from day one. Back to your questions. Any the first nǹkan tó wọ́n ní ó ṣẹlẹ̀ pé he died from ear infection. Tẹ bá níbi tí Wùmí ti sọ wípé ọkọ òun die from ear infection, tẹ bá lè play ẹ̀, inú mi máa dùn mà. That was number one. Ẹni ó sọ wípé they have killed him now, àwọn okay, ní wọ́n they have taken him from me. Ọkọ ẹ̀ ni, ọkọ ẹ̀ dẹ́ kú. As even òyìnbó gan máa sọ pé, "Oh, death has taken him from me." Whosoever that took that tí baba 999 bá kú, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àṣì sunkún pé, "Ah, wọ́n dẹ̀ gba bàbá mi lọ́wọ́ mi o." If Wunmi said they have taken him from him, she has not said anything wrong and she has not lied. They took him.
No, we didn't get it very well. Wunmi said you have won. Take your trophy. Who is she talking to?
No, Papa Yadi, we asked your own question. I'm answering what she said.
I'm just completing for her.
That is what Papariano said,
The same
Said, okay,
that I asked. Now, ẹ listen sí mi, ẹ listen sí mi nísìn.
Okay, yeah.
Ẹ sọ pé ká máa play record, ká máa play record. Tá a bá continue láti máa play record, a máa máa pẹ́ ń bí.
But a lè work on assumption.
Now, mo bọ̀, Ma, please wait, wait. If at this point you did not hear or you did not see all she has been saying, that we have to play record for you now for you to listen, then á jẹ́ pé bóyá ẹ wà ẹ kì í lo internet yín dáadáa. It's all over the internet.
Flex, take a flex. Okay,
Now wait, wait ma, wait ma. One more thing, one more thing. Now Wunmi said in her interview that they are working freely. There is no right justice, like wọn ò fún àwọn èèyàn tó ṣe gan, they are working freely.
Yes, I will touch on that.
Ó wà nínú
I will touch on that, ma. I will touch it. Thank you.
Yeah, Madam Yemi, Madam Yemi, ẹ jọ̀ọ́, ẹ fún mi 2 minutes.
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, ẹ jẹ́ kí n dáhùn, ẹ jẹ́ kí n dáhùn nǹkan tó ń sọ, ẹ jọ̀ọ́.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So, the ear infection tí mo ní kẹ́ play ẹ̀, Wunmi never said he died of ear infection. Mohbad was a celebrity. When he first died, it was Instablog. We have to be precise. It was Instablog that first brought it out that he died of ear infection. That one is clear. Wunmi never said he died of ear infection. Then they have killed him. Come and collect your trophy. Wunmi never said, and she never posted, they have killed him. Come and collect your trophy. But she made reference to those that has been bullying her husband. And if that happened to me, èèyàn tó ń bọ́kọ mi jà, ọdún ẹ̀ lọ́kàn mi máa kọ́kọ́ lọ. Ṣẹ̀dẹ̀ tí pábà yìí nísìn, ẹ wá jẹ òkú ẹ̀. Nǹkan tèmi náà máa sọ nìyẹn. And any
Ma, please àwọn èèyàn pọ̀ tó fẹ́ bí yín question, even with the fact pé ẹ ti mọ̀ pé okay, nurse ló pa ọkọ òun o, ó dẹ̀ ìwà sọ pé they've killed him. If at this point you did not see Ma, if at
Yes, they have, yeah, ẹ ṣe àdá fún yín, àdá fún yín, they have killed him.
Yeah, Mummy
this
Ẹ jẹ́ kí n sọ.
Yemi, ẹ jọ̀ọ́, ẹ fún mi 2 minutes.
If at this point you did not see anything, there is no reason ká máa bí yín ní question.
Máa jókòó sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
If at this point you did not see she was lying, I need to give up.
Hello, mo kí everybody.
Everything you said she said, they have told you she did not say it.
You can remove me. Thank you so much.
Yeah, hello, mo kí everybody o.
Everything you said she said, I've been able to prove it to you now that she did not
Mo kí everybody.
Àǹtí Yẹmi, ẹ support Mohbad, ẹ support girl yẹn.
say it. Oya, just
Wùmí. Wùmí, family Wùmí.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 2 minutes, Madam Yemi.
Ẹ support Wùmí, ó dẹ̀ dùn mí.
Ẹ fún mi 2 minutes.
Ó dùn mí.
Just
Ẹ jọ̀ọ́, mo kí everybody.
Báwo ló ṣe máa dùn nítorí pọ́ support Wùmí torí mo gbé wàhálà.
Ẹ ní sùúrù, ṣe rí right from beginning. Ẹni tó bá sọ pé post Wùmí ló ń ṣe attack àwọn Naira Marley, rọlẹ̀ nìyẹn ń pa. Kò ń ṣe post Wùmí. A kàn ń wá nǹkan kan láti fi attack Wùmí ni. Bully tán bully Mohbad tá a rí lórí internet, bọ́n ṣe bully ẹ̀, bọ́n ṣe harass ẹ̀, bọ́n ṣe intimidate ẹ̀, òun ni everybody rí, òun náà ṣe ń attack àwọn Naira Marley. And one thing, another thing about post Wùmí, kò sí nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá ó common. Ẹ jẹ́ ká wò ó pé ẹni tó ń ja ìjà oko tí kú mọ́tò pa, ó lọ l'accident. Wọ́n ń ja ìjà, wọ́n ń jà lérí oko. The first thing tó máa jáde lẹ́nu àwọn family yẹn ni pé nílẹ̀ Yorùbá, believe pé kò sí natural death.
Wa jẹ́ ni.
Even bí bàbá 100 kú nílé ibòmíì, wọ́n sì believe pé wọ́n pa ni. Wọ́n lè ní pé oyè tó ń dùn ló pa. Lóòótọ́, ó lè má relate pẹ̀lú nǹkan tó pa. And in this case, a kàn attack Wùmí because the justice we want, the justice you people want, you want Wùmí to go down at all cost. Tẹ bá máa sọ ẹ ní ẹ Jòsí nìkan, òun nìkan ló ń wá justice, but this is the only woman, Wùmí nìkan lèmi believe pé ó ń wá justice, because Wùmí ń attack everybody. Wùmí attack nurse, Wùmí attack Prime Boy, Wùmí attack Naira Marley, Wùmí attack nurse. Gbogbo wọn ló ń attack. Èèyàn mélòó ni bàbá Mohbad attack? Just Wùmí, just only Wùmí.
Kò dẹ̀ ní nǹkan kan tó kò dẹ̀ ní nǹkan kan tó fi attack Wùmí.
Because you guys want Wunmi to go down, and Wunmi is the only person tó ń attack àwọn other people wípé kan investigate wọn, wọ́n lè lọ́wọ́ nínú ikú ọkọ òun. Ó believe pé Spending àti ọkọ òun ọ̀rẹ́ ni wọ́n.
President ṣoore fáwọn ni.
Ó believe pé Spending ó kàn fẹ́ help ọkọ òun ní nígbà tó pe nọ́ọ̀sì, but àwọn nǹkan kan tó wá ń jáde lẹ́nu Spending lẹ́yìn ìgbà tí ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń wá justice, Bí
Bí kíni? Bí kíni?
Tẹ́ ẹ lọ Bail Johnson, tẹ́ ẹ lọ bail Spending, tẹ́ ẹ wá coach ẹ̀.
kí ni? Ẹ jọ sá, bí kí ni, bí kí ló jáde lẹ́nu Spending?
Àwọn nǹkan tí Spending wá ń sọ, òun ló wá jẹ́ kí Wùmí wá bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀.
Number one, number one or two, kí ni Spending sọ?
Ṣé ìgbà tọkọ mi tiẹ̀ kú, ìfẹ́ ojú níwọ̀ náà ní nǹkan tó ṣe attack ẹ̀
Godson, kí ni nǹkan tí Spending sọ?
Ẹ̀gbọ́n John náà lè gbé gbogbo yẹn sórí, ẹ má béèrè irú question yẹn.
Irọ́ jẹ́ ń béèrè, ó máa sọ example ẹyọ kan or méjì, ẹyọ kan or méjì. Sáré sọ.
Ó ní Wùmí, Spending kan ló sọ pé Wùmí ò kì í ṣe oúnjẹ fún ọkọ ẹ̀. Ṣé yẹn ló pa ọkọ ẹ̀?
Ṣé yẹn ló pa ọkọ ẹ̀?
Godson, sáré dá wa lóhùn jọ.
Spending sọ oríṣiríṣi nǹkan láti Wùmí.
Ní sùúrù. Yẹmí, Yẹmí, ní sùúrù jọ.
Ṣé nǹkan tó pa ọkọ ẹ̀ nìyẹn?
Yẹmí, ní sùúrù. Yẹmí, ní sùúrù. Godson, sáré sọ nǹkan tí Spending sọ.
But ó máa ń bá Wùmí tẹ́ ẹ bá sọ pé Wùmí ò wá justice, Wùmí ò wá justice.
Godson, má yọ sáré sọ nǹkan tí Spending sọ.
Báwo lẹ ṣe fẹ́ kó wá justice?
Sáré sọ nǹkan tí Spending sọ, à ń gbọ́ ẹ.
Wọ́n ti help wọn. Ẹ̀gbọ́n ẹ fi ẹ fọwọ́ ọbẹ̀ yẹn lẹ̀.
Ara ẹ̀ náà ló sọ yẹn. Wùmí ò kì í ṣoúnjẹ.
Wọ́n ti help wọn sọ pé
Spending, Godson, sáré sọ nǹkan tí Spending sọ jọ.
Ṣé ara justice nìyẹn? Because ó fẹ́ ó fẹ́ bring Wùmí down lójú yín.
Spending ní ó ní Mohbad fẹ́ sọ ọmọ ẹ̀ sí inú omi, which is not true.
Which is not true. Bẹ́ẹ̀ ló sọ pé ó ní Wùmí sọ pé ó máa end career ẹ̀.
Godson ò tí Godson ò tí dáhùn. Godson ò tí dáhùn.
Spending nìkan ló gbọ́ yẹn, kò séèyàn tó gbọ́ nú mọ́tò yẹn. Because ẹ̀yin people ẹ ti lọ coach Spending because ẹ̀yin ló bail ẹ̀. So whatever ti Spending bá sọ against Wùmí, ẹ ti gbàgbé àwọn rẹ̀ sì kan sọ pé àwọn
Kò yé mi nǹkan tí màá ń sọ ó kàn eléyìí kàn mix
Ìjọba mú àwọn suspect.
coach Spending. Ẹ ti gbà pé òótọ́ ni.
Ìjọba mú àwọn suspect. Ẹ̀yin tẹ́lẹ̀ ń support bàbá Mohbad, ẹ dẹ̀ dáwó, ẹ lọ gba àwọn suspect lẹ̀.
Ta ló dárúkọ bàbá Mohbad níbí
Ṣé ọjọ́ àwọn
Nǹkan
báyìí?
ìjọba lọ
tí
Kò sẹ́ni tó dárúkọ bàbá Mohbad níbí báyìí.
Prime Boy ó ló sọ pé ó wà discuss nípa pé òun kọ́ lòun lọ́mọ, ó lòun suspect ọmọ.
Ẹ má dárúkọ bàbá Mohbad.
Ẹ believe Prime Boy. This is the Prime Boy tó ń jà fún life ẹ̀ tẹ́ ẹ ti coach tó ti sọ nǹkan tó máa sọ, ẹ believe ẹ̀.
Bí kí ni bí ní kí náà coach Prime Boy fún? Ẹ sáré dárúkọ ẹyọ kan.
Ìgbà tí Prime Boy kọ́kọ́ jáde, ó ní wọ́n ń sọ̀rọ̀ láàrin ara wọn, ó ní family matter, ó lóun gbọ́ nǹkan tán sọ. Nǹkan tí Prime Boy kọ́kọ́ sọ nìyẹn.
Nǹkan tí Prime Boy sọ nìyẹn. Ó ní family matter, ó náà gbọ́ nǹkan tó sọ.
Later, nígbà tẹ́ ẹ lọ bail Prime Boy, tẹ́ ẹ ṣẹ̀ wá sọ fún un pé kó include ẹ̀, nǹkan tó máa sọ nìyí.
Ẹ Godson, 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 Godson tó bá ti Godson tó bá ti ń sọ̀rọ̀.
Ẹ believe ẹ̀. Ẹ query Prime Boy pé lákọ̀ọ́kọ́ kí ló ṣe é tó sọ̀rọ̀ nǹkan tó sọ láàrin ara wọn, tó jẹ́ pé ìgbà táwọn bàbá àwọn arífáǹkò tán ṣẹ̀ wá kíwọ́ bọ̀ ní tí Prime Boy ṣẹ̀ wá là, ẹ query Prime Boy.
Godson tó bá ti ń sọ̀rọ̀. Godson tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti ń sọ̀rọ̀, kó máa give. Godson tó bá ti ń sọ̀rọ̀, kó máa give kìíní one by one or méjì
Moderators, do not moderate this live stream. Moderators, do not moderate.
Fẹ́ bí ní sìn ni pé, ah, Godson, mo fẹ́ bí ní nǹkan kan. Ìgbà tí ṣó wà lórí afẹ́fẹ́ pé ìgbà tí nọ́ọ̀sì ń wọlé bọ̀, ṣọ́ṣù ẹ̀ lórí CCTV camera pé nọ́ọ̀sì ń wọlé bọ̀?
Is there a CCTV? There is no CCTV.
Ẹ ní sùúrù now.
Sùúrù, Madam Yemi.
Ah, just a question.
Ah, okay. Àwọn kinní ló lọ gbé CCTV wá, àwọn bossman. Bossman dẹ̀ ti padà wá debunk ẹ̀ wípé irọ́ ni.
Ẹ mò ń béèrè lọ́wọ́ yín pé Godson, mò ń béèrè lọ́wọ́ yín, mo ní ìgbà tí nọ́ọ̀sì ń wọlé bọ̀, ṣọ́ àwọn ọlọ́pàá ṣó CCTV camera tó fi ń wọlé bọ̀?
No, wọn ṣó ẹ̀.
Kò ẹ̀ rí lórí íńtánẹ́ẹ̀tì.
Òun náà ni mò ń sọ fún yín, àwọn tó gbé CCTV wá, àwọn bossman ni, àwọn ló gbé wá gbà yẹn pé nọ́ọ̀sì nìyẹn. Later, àwọn tó tún gbé wá tún ti wá debunk ẹ̀ pé kò ń ṣóhun.
Big John, ẹ já gbogbo eléyìí lọ nà.
So nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé irọ́ ni kámẹ́rà yẹn pa.
Irọ́.
Yá, ẹ lọ bèrè yẹn lọ́wọ́ bossman, òun ló gbé wá.
Gbé wá.
Òun náà lọ́dẹ̀ tún wá debunk ẹ̀ pé kò ń ṣóhun. Wọ́n tiẹ̀ tún sọ pé bossman tún sọ pé ó ní kò ń ṣe lé Mohbad.
Big Johnny, ẹ lọ sórí íńtánẹ̀tì.
Ọjọ́ tẹ́ bá ti rí bossman lórí any platform, ẹ gòkè kẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀.
Fúnra yín.
iCloud Mohbad ń sìn kò ṣó nǹkan kan pé CCTV camera wà níbẹ̀.
Okay, thank you, thank you. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí iCloud yẹn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí iCloud yẹn. Tó bá jẹ́ iPhone, wọ́n ń reveal information customer wọn anywhere in the world. Even bí US ṣe tó, bí US ṣe jágbára tó, tó já wọn ní world power. iCloud, iPhone ò rí, wọ́n reveal any customer information.
Apple,
Ká má ṣe wá sọ pé Nàìjíríà. Then sọ̀rọ̀ fóònù Mohbad, fóònù Mohbad.
They will reveal it to FBI.
Láti ẹ̀ ní pé lóòótọ́ nǹkan kan wà lórí ẹ̀. The first time tí ọlọ́pàá tán give information wọn nípa
To FBI and MI6.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
ikú Mohbad, ẹ ní sùúrù, sọ wípé fóònù Mohbad wà lọ́wọ́ àwọn. So if there is anything táwọn ọlọ́pàá tán bá fẹ́ investigate lórí fóònù Mohbad, wọ́n á ti ṣe é.
Ẹ Godso, mo fẹ́ sáré béèrè lọ́wọ́ yín, ibo lẹ ti gbọ́ pé wọn kì í reveal iPhone, wọn kì í reveal ẹ torí pé ó jẹ́ iPhone?
Ẹ lọ Google ẹ, ẹ lọ Google ẹ.
Ok, ẹ wo popular case yìí.
It's everywhere, it's on internet.
Kí ló ń ṣe Yẹmí gan-an?
It's information.
Yẹmí, ní sùúrù. Ah.
No, mi ò ṣọ́ọ̀nù yín, ọmọ kan sọ fún yín pé it's
Wọn ò bóyá
Irọ́, mo ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn náà.
information.
Ọ̀ Ẹ má bínú.
Ẹ ibo lẹ ti gbọ́? Godso, ibo lẹ ti gbọ́?
Ẹ sọ́rí jàre, Ọ̀túnba, kí ló dé tó jẹ́ pé gbogbo tó bá ti ń dàrú ló máa ń wà ìwà àgbàyà yìí? Why?
Ó di ibi mélòó ló dàrú tó ti
Why?
Kí ló dé náà?
rí mi?
Ó dẹ̀
Why?
Ẹ ní sùúrù, ó di ibi mélòó ló dàrú
Làgàtà gbàgbára lẹ́nu.
Why?
tó ti rí mi?
Làgàtà ní sùúrù.
Ẹ Yẹ́misí, ìwọ náà, Yẹ́misí, ìwọ náà, a ṣe protest ní UK. Ó wá da protest Hold on, hold on,
Làgàtà, ó di ibi mélòó ló dàrú tó ti rí mi?
Làgàtà, ní sùúrù, ó kọ̀ dé ó dẹ̀ wá ń dá sọ̀rọ̀.
Làgàtà, Orúkọ ẹ ló bàjẹ́ jù lórí social media, orúkọ ẹ ló
Ok, woman protest. Ok, woman tó wá da protest UK rú.
Làgàtà, jẹ́ ká gbọ́rọ̀ náà.
bàjẹ́ jù. Ìwọ wàá ṣe kámẹ́rà dà, ìwọ wàá lu jìbìtì.
Bíjọ ni ẹ bá Làgàtà sọ̀rọ̀.
Ìwọ ní ìwọ ló ń control TikTok bàbá Mohbad, láṣìírí ẹ̀ tó ń gbowó mẹ́.
Ṣé woman tó wá da protest UK yẹn ni? Woman yẹn lélẹ́yìí.
Ìwọ lórúkọ ẹ bàjẹ́ jù.
Woman yẹn ló wá dàrú kó tó wá
Ìwọ ni òtí ẹ̀yẹ kó
Ọmọ, mo lọ bá
Bíjọ ni ẹ bá
sọ̀rọ̀ mọ́.
kó tó wá dàrú
Làgàtà sọ̀rọ̀. Làgàtà ọkọ̀ lè dé
O ò ní ṣoríire
Wàá máa bú èèyàn kan, ibo lórúkọ tèmi
kọ́kọ́ wa máa wá
O ò ní ṣoríire bí tó bá wà, Yẹmí.
ti bàjẹ́, ibo ni mo dàrú?
Kó tó wá dàrú.
Àrà ló máa sán pàyà ẹ̀ bí mọ̀ pé òun ni mò ń bá sọ̀rọ̀.
Làgàtà, wọn orúkọ ẹ níbi gidi rí ibi mọ̀dàrú mọ̀dàrú.
Òun ni kó tó wá hold on, hold on,
Bí mọ̀ pé òun ni mò ń bá sọ̀rọ̀ ṣá, mo kàn wá lọ ṣe mistake ní ṣá.
Bí kò máa rán kọ́ bí kò máa rán kọ́ọ̀tì sáwọn èèyàn, ibi tó orúkọ ẹ ti máa ń jáde nìyẹn, ibi jìbìtì.
O ò ní
Ẹ Ọ̀túnba, hold on, hold on.
Ibi tó lu
Àrà ò pa ìyá mi, ìyá mi ti kú.
Ẹ mo ti gbọ́ nǹkan tó sọ, mo ti gbọ́.
Kò yẹ kẹ́ sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, Big Johnny.
But Yẹ́mi
Traitor.
Làgàtà kò dáná, ó kọ̀ dé, ó kọ̀ wá dá
Yẹ́misí
Ibi tó ti máa ń bórúkọ ẹ nìyẹn Làgàtà.
Làgàtà everywhere, even ní àárín
Sọ àwọn nǹkan
No.
is always in the
tí mo ṣe.
Okay, I say I'm taking it back.
Ìdí justice Mohbad, sọ àwọn nǹkan tí mo ṣe, sọ àwọn nǹkan tó ba orúkọ mi jẹ́.
I am taking it back.
Gbogbo bí lórúkọ ẹ ti bàjẹ́.
Hold on.
Ìwọ ni ò tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ rárá.
Why it is a force.
Which widow? Asking for justice for Mohbad and asking the Nigerian government.
That you are not asking for justice. You are asking for the head of Omowunmi and her son.
Oh
That is what you are asking.
No, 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 no.
You are not asking for justice.
Before the just Hold on now. I'm not I'm not yet to start.
You are asking for the head of Omowunmi and her son.
Madam, hold on, hold on,
Paparino, Paparino, shey you see, you see who enter
That is what you are asking.
hold on, Hold on now.
now? Wahala don enter.
Hold on, hold on. Let me see, hold on. Before the protest, you have been planning and arranging to come and direct.
Wàhálà Làgàtà máa ń pọ̀ jù.
Báwo ni wàhálà ṣe pọ̀?
Èsù ẹ jẹ́ kó sọ̀rọ̀, Èsù jẹ́ kó sọ̀rọ̀.
Eastwood, Eastwood alábòsí ni wọ́n ń sìn. Mo ní mo ti take ọ̀rọ̀ tí mo sọ back.
Làgàtà sọ nǹkan tó fẹ́ sọ, ó ní mo ti ń plan ní kíni.
Ó ti yẹ, ó ti ń plan láti wá dàrú ká tó débẹ̀ yẹn, right?
Ok, ṣé kí n tún ṣé ó ṣó béèrè question ni?
I'm asking you a question. You have been planning to come there before even we got there, before the day of the protest.
I was online. I was online.
No.
Then Lagata, Lagata, hold on, jẹ́ kó down question, please.
Don't. I will play the evidence. I will play it now. All right, so
Ẹ Làgàtà, jẹ́ kí n dẹ́ lóhùn náà, ó béèrè question. On the day of your protest, I was online. I was fortunate. I didn't go to work that day, and I saw you. You were there already. I was in my house. But fortunately for me, I was living in London. So I had to come and listen to what you are saying. That what is this? And when I got there, I saw your placard. I saw what you are saying. You are saying what you are saying, how you are portraying the Nigerian government, how you are portraying the justice for Mohbad. You are portraying it in the negative. If you are saying that you are looking for justice, you are not the only one that has seek for justice for Mohbad. All over the world, they have done a protest, a mass protest for the justice of Mohbad, and the government took it up, and they are trying to investigate what killed Mohbad. And some people gather themselves, and you started accusing the woman, the widow of the late Mohbad, even when the government has not pointed an accusing finger towards us. That is why I came to disrupt that justice, that protest.
I only asked you a question. Yeah, hold on. No. Hold on. The fact that you said that you were in your house and we were already there, and that's why you came. You just lied. Because wait, see, you have been hold on now.
Oh, okay. That this is what is this is what the problem we have now.
Hold on.
Wait, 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 wait.
I will play it now and I will show the date.
This is the problem we have now.
Oh my God.
Yemisi, can you hold on, please?
It is me. You are telling me I am I am
Yẹ́misí, ò dẹ̀ ṣe bí àgbàlagbà, ó dẹ̀ sọ̀rọ̀ one by one.
Yemisi, ṣèbó ti Yemisi, ìwọ náà ní sùúrù.
Sọ̀rọ̀ one by one jàre.
Torí ìwọ náà tún pariwo. Yemisi, ìwọ náà ní sùúrù.
I am not I am not fighting you right now. I'm just trying to say because you said that the woman Wunmi is the only one that is looking for justice for Mohbad. How can somebody buy inside the house and you lot were there inside that house and you are mentioning it is a ear infection? He said it was not Wunmi that said it. We know who you are playing for.
Yeah, Lagata, Lagata, let me answer, let me answer that question.
Hold on now, hold on, hold on, hold on now.
Mr. Mr.
Let me finish.
God Justice, ẹ ní sùúrù náà.
Èmi ni mo sọ pé Wùmí nìkan ló ń wá
Ẹni
A ní ẹ
justice.
sùúrù.
dákẹ́, ẹ má sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀ tiẹ̀ tán.
Oh, ẹni sùúrù, Ọ̀túnba, ẹni sùúrù.
Ọ̀túnba, ẹ jẹ́ kí Làgàtà ó sọ̀rọ̀ náà.
When I came in to attack you, I said I took it back, right? So calm your nerves down. Let us have a constructive discussion now. You understand? Right. You said that Wunmi nìkan ló ń wá justice, and Yemisi said that gbogbo wa kọ́ là ń wá, àwa táwọn wa kọ́ là ń wá justice, pé ọmọ yẹn nìkan, pé Black Widow ni or whatever. This is the thing. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ẹnu ilé, ká put every other bully or people that have beat Mohbad or anything aside. Èèyàn lọ sí show, ó délé padà. Nǹkan tó ṣẹlẹ̀ nílé yẹn gangan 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 ló yẹ káwọn tó wà nílé, including ADURA, ló yẹ kó sọ fún wa pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. But from the beginning, the inconsistency is what make us like, okay, kí ló ń really ṣẹlẹ̀? Tẹ́ fi ń parọ́, tẹ́ fi ń try láti cover àwọn nǹkan kan. And if we are all saying we are looking for justice, if you know when we started this justice for Mohbad, we was on a neutral side. Mercy found me, Temi, we always come to that platform to give our submission. And we have a constructive discussion on this justice for Mohbad before káwọn ní fracas tó wọlé wá. And all this time, we would talk and say this, say that. Everybody was neutral. So if you can bring out where on the placard on that protest that day that says Wunmi is a killer or Wunmi is a killer that kpai Mohbad, show it, bring it out now. Show it. All we went hold on, hold on.
Let me check my. I did some recording. Let me check my video. I did some recording.
Oh yeah,
I did some recording. Continue. Let me check my phone.
That me, oh, that me, Lagata, oh, me, oh, me, that I said that Wunmi ló pa Mohbad. Come and say it out here. Bring it out here. Now,
Lagata, má rush, ó máa gbé jáde, má rush.
Lagata, let me answer your question.
Hold on now, hold on now. Our main purpose of going for that protest was to call the attention of the Nigerian government that we need justice for Mohbad, regardless who and who was involved. We just want the government and the Nigerian police to do their due diligence to make sure that they give us and they unravel this justice for Mohbad. And you, that you say you are looking for justice for Mohbad, you came there before even that day. There was a live show you was on. You was telling them what you are going to do on the day. That come and worry, that you will come there and you will go there.
Lagata, you lied.
And okay, I will bring it.
You lied. Lagata, I don't like you. I don't like. Mo ti ń sọ̀rọ̀, mo dẹ̀ ti ń farabalẹ̀, má parọ́.
Hold
Irọ́ yẹn ni mi ò fẹ́.
Yẹmi gbé jáde, Yẹmi gbé jáde, má worry, sáré gbé jáde.
Ẹ Big John, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Yẹmi sáré gbé jáde.
Hold on, hold on,
Lagata.
Yẹmi sáré gbé jáde, má
hold on.
Mo ti gbọ́ jọ ẹ, Big John, ẹni sùúrù náà, ẹni sùúrù.
wàá rojọ́ jọ.
You came to that state, that place on the day you was on live when you did there.
Lagata, Lagata, nobody have a prior knowledge.
You hold on now. Oh my God.
Nobody have a prior knowledge of me coming to that contest.
Okay, I will bring it up now.
Even Temi, Temi, MFM, they were blaming me that why did I go?
Hold on.
Yẹmi gbé kinní jáde,
Oh my God.
They were blaming me that why did I go?
gbé kinní jáde jọ. Yẹmi gbé kinní jáde.
Nobody know. Màá gbé jáde, Big John, ẹni sùúrù náà, ẹni sùúrù.
Irọ́, gbé kinní jáde, òun waste time wa jọ, gbé jáde.
Kí lẹ ní kí n gbé?
Ẹ̀gbọ́n, ẹ máa
Ó lóun bend
No, mo ń
gbọ́.
nǹkan.
béèrè lọ́wọ́ ẹ̀hẹ́n ṣe rí ọrùn ẹ̀
Ẹ̀gbọ́n, ẹni sùúrù.
Ẹ rí pọ́rùn ẹ̀ náà bend.
yẹn, jẹ́ kí n wá sọ̀rọ̀ nípa ọrùn ẹ̀.
Mr. Ọlárẹ̀wájú Yusuf, Mr.
Ọrùn ẹ̀ tẹ́ ẹ̀ sọ pé wọ́n kán, wọ́n kán, wọ́n kán, ọwọ́ Wùmí kọ́ lẹ ti máa béèrè yẹn.
Yusuf, ẹ hold on. Ẹ̀gbọ́n, ẹ máa gbọ́. Ẹ̀gbọ́n, ẹ máa ẹ̀gbọ́n, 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 ẹ̀gbọ́n.
Gbogbo ẹni sùúrù, gbogbo wa lórí fídíò Mohbad nígbà tán announce ikú ẹ̀. Ẹni sùúrù náà, nígbà tán announce ikú ẹ̀ nínú mọ́tò, ọrùn Mohbad ò kán.
Ṣé rí bí ṣe mí sọ̀rọ̀, bí ṣe mí sọ̀rọ̀, Ọlọ́run, mo mọ̀ yìí pé ẹ close mọ́ wọn ni lẹ́sẹ̀, ó dà pé ẹ̀ ń support wọn.
Ẹni sùúrù, ìgbà tán gbé Mohbad sínú ambulance.
Ah, Ọlọ́run,
Ẹni sùúrù, ìgbà tán gbé Mohbad sínú ambulance, gbogbo wa lórí fídíò ẹ̀, ọrùn Mohbad ò kán.
ó mà ṣe o.
Ọrùn Mohbad ò kán títí bàbá Mohbad fi wá gbé.
Ah, ṣé wọ́n yọ jáde lódindi ni tẹ́ fi mọ̀ pọ́rùn ẹ̀ kan?
Mummy Ayaba, ẹni bá
Àrí fídíò náà.
Má ah, ó mà ṣe o, ó
ló mọ̀ nínú ọ̀rọ̀ yìí, ẹni bá ló mọ̀. Nísìnyí
Ọ̀túnba, Ọ̀túnba,
mà ṣe o, ó mà
Ọlọ́run máa kí nǹkan
Ẹ rí fídíò
ṣe o,
burúkú kó
Mohbad nínú mọ́tò
ó mà ṣe o.
Ọ̀túnba,
nígbà tán announce pé
Kíní kan tí mo mọ̀, ẹ máa gbọ́,
ẹ má
Mohbad is dead, Mohbad
ẹ máa gbọ́, Mr.
bínú.
is dead.
Yusuf, Mr.
Ṣe rí
Ṣọlá,
ẹni bá
ọrùn ẹ̀ tó kán bẹ̀?
ẹni sùúrù, Mr. Ṣọlá, Mr. Ṣọlá, ẹni sùúrù. Gbogbo mo fẹ́ sọ kíní kan lé ní o. Ṣe rí, àti pé ẹ gbàgbọ́ sà, àti pé ẹ gbàgbọ́, tó bá jẹ́ pé kíní yìí tá à ń sọ yìí lóòótọ́ ni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, gbogbo tó jẹ́ pé lóòótọ́ ni kíní yìí ṣẹlẹ̀ sí, tó dẹ̀ sọ pé rárá, gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àṣírí wọn máa tú.
Ẹ má ṣe pé o.
Lágbára Ọlọ́run.
Wọn bá bò mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àṣírí wọn máa tú.
Lágbára Ọlọ́run ó máa tú.
Tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ Wùmí mọ̀ nípa ẹ̀, àṣírí ẹ̀ máa tú. Mohbad ò ní sùn.
Ẹ̀ tó bá mọ̀ nípa ẹ̀, yes.
Ah, Mohbad ò ní sùn.
God justice, God justice.
Mohbad ò ní sùn.
Mo fẹ́ sáré sọ nǹkan kan fún yín kí n tó drop.
Mohbad ò ní sùn.
Mo fẹ́ sáré sọ nǹkan kan fún yín kí n tó kúrò lórí platform yìí.
Mohbad ò ní sùn.
Ṣé rí ẹ, nǹkan tó ń fa ta fi ń drag ẹ̀ mọ́ra wa lọ́wọ́ torí àníjọba gidi ni.
Ẹ káàsán gbogbo ilé o.
Nítorí pé àníjọba tó jẹ́ kó ṣe real investigation. First, homicide case ní case yìí. Investigation ló yẹ kó bẹ̀rẹ̀ láti inú ilé. Wọ́n máa arrest Everybody tó wà nínú ilé yẹn, they will say their side of the story.
No, no, mo disagree.
Ẹ dúró ná, ẹ dúró ná sà.
Wọn ní arrest gbogbo àwọn tó wà nulẹ̀.
Ẹ dúró ná sà, ẹ dúró ná sà.
Wọ́n máa invite wọn, wọ́n á interrogate wọn. Wọn ní arrest.
Okay, wọ́n máa interrogate.
They are witness, wọ́n á interrogate gbogbo wọn náà dẹ́ invite.
Wọ́n máa interrogate.
Ọlọ́pàá sọ pé wọ́n invite 26 people.
Okay sà, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù sà.
twenty six.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Ẹ̀yin tẹ́ wà ní bíbá, èèyàn mélòó lẹ
Ní ọkàn
Ọ̀túnba, Ọ̀túnba,
bá sọ̀rọ̀ nù wọn?
Ní
Ọ̀túnba,
Ṣé ẹ bá 26 sọ̀rọ̀?
ọkàn yín God's justice.
Ọ̀túnba, if you are at the scene of an incident, if you are on the scene of an incident, you are automatically a suspect all over the world.
Ní ọkàn yín.
It's either you are arrested or you are invited.
Sọlákẹ́.
Either you are arrested or not.
Jẹ́ kí n sọ ìdí tó jẹ́ pé wọn ò lè arrest gbogbo wọn.
Or you are invited. You will go there.
Because ìgbà tó pe gbogbo wọn.
No, no.
Because you are a
Being a suspect doesn't mean you be arrested.
Gbogbo wọn sọ nǹkan tán mọ̀.
As a that word suspect doesn't mean you are arrested.
Gbogbo wọn sọ nǹkan tán mọ̀. Nọ́ọ̀sì dẹ̀ wà lára àwọn tẹ́ investigate. Nọ́ọ̀sì náà dẹ̀ tún sọ pé òun bá Mohbad láàyè.
Ó dẹ̀ pé ẹ má bẹ̀rù that word suspect. You are scared of that word suspect.
Tó fẹ́ fi detain gbogbo àwọn tó kù.
No, being a suspect that you have to detain you.
Òun ṣe gunshot o.
That word suspect.
Wọn yànbọn fún Mohbad.
Ẹ jẹ́ sọ Yorùbá, mo fura sí ẹ, mo fura sí ẹ, suspect.
Ẹni tó gun ẹni tó inject Mohbad, ẹni tó inject Mohbad lóun inject ẹ̀ ipò dẹ̀ react
Ah, Àti ìdíbẹ̀ yẹn, àti ìdíbẹ̀ yẹn, àti ìdíbẹ̀ yẹn.
Gbogbo tó ń ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá ló ti fà á, so kò sọ̀rọ̀
Ọlọ́pàá ti fa wàhálà yẹn.
Kí ni reason tó wá fẹ́ fi detain àwọn tó kù?
Ọlọ́pàá ló ti fà láti ilẹ̀.
Ìjọ tí kinní yẹn gan ti ṣẹlẹ̀, ká nílùú tó advance ni, crime scene gangan ti ṣẹlẹ̀, wọ́n máa cover
No, advance náà
Reason tó fẹ́ fi detain àwọn tó kù?
abẹ ni nà. Ìjọ wo náà tó lọ bẹ̀?
Nígbà tí èèyàn tó gúnyàn lábẹ́rẹ́ tó sọ pé òun lòún gún lábẹ́rẹ́, ó dẹ̀ react lára ẹ̀, kí ni reason tó wá fẹ́ fi detain àwọn tó kù?
After ọdún mẹ́sàn-án. Kí tó máa lọ, Ọ̀túnba, fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Just yes or no. Látìgbà tí kinní ti bẹ̀rẹ̀, September 12 or 11, no, 12 ni, okay, no, more or less 11 ni òun bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí Instagram. Láàárín èmi àti ẹ̀yin, ṣé nǹkan kan náà tí Wùmí sọ lóyìn sọ di àárọ̀ yìí? Ṣé kò sí nǹkan míì tó ti sọ tó jẹ́ pé ó yàtọ̀ sí tó change?
change.
Yes or no?
Títí di ìsìn, kò sí nǹkan tí Wùmí ti sọ tó change.
Okay.
Ah, bọ̀dá, ẹ kúrò lórí aago.
Ó dàbọ̀.
Ẹ kúrò lórí aago sà.
Kò sí nǹkan kan tó change. Ó yẹ ẹ sọ nǹkan tó change.
Paparino, take over.
Ó yẹ ẹ̀yin ẹ sọ nǹkan tó change.
Paparino, take over.
Ó yẹ ẹ sọ nǹkan tó change.
Paparino, take over. Uncle, ẹ parọ́. Ah, ẹ parọ́ sà.
Ayaba, sọ nǹkan tí Wùmí sọ tó change.
Why? Why?
Má sọ pé mo parọ́.
Ó ti pọ̀ jù.
Jẹ́ kí n mọ̀.
Ó ti pọ̀ jù.
Case ti sùn.
Bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni Wùmí ti sọ pé ẹ ni ó ti post ẹ̀ sórí kinní pé ear infection ló pa Mohbad.
Ṣé Wùmí ló post ẹ̀? Ṣé
Welcome back. As you can see, that was a very deep, deep one. It's a back-to-back thing. And it's a good thing that this is happening. I mean, it's a good thing. We want to lift every stone. We want to see what is underneath it. We want to know every argument presented, every fact being presented. We want to know. But there is one thing that is clear. There is something that is not being said, and they don't want the public or anybody to know about it. About Mohbad's reaction to a certain injection that could have reacted and caused certain things, there is a huge possibility. But the question is this: what happened that prompted it? From previous analysis done on this platform, it has been made clear, shown without any iota of doubt, that Mohbad had that injury before he went to wherever he went to. He had that injury. So maybe somewhere along the line, the injury, already had cut in, got some kind of infection that's been infected. And maybe during his scuffle with his friend, Prime Boy, the injury opened up a little bit more. When they got home, because that injury has not been treated, and they called in the nurse and all the shenanigans, all their drama, whatever happened. Now, the video that they do not want us to see, is there a possibility that that video is where Mohbad sustained that injury? The 3-second video, sustained that injury whilst she was in conflict with Cynthia. And Cynthia had used something on him, maybe like a knife or something. Who knows? Or like a sharp object. Who knows? So this matter is going to be long. This matter is going to be long. Like, it is going to be very, very long. This matter is going to be long. And I hope and I believe that somehow we will be able to arrive somewhere on it. You heard all of their arguments, everyone presenting their thoughts, their opinion, and what they believe and what they do not believe, what they expect and what they do not expect. It is acceptable. It is okay. No one is trying to muscle on anybody. Everyone is free to express themselves and show their workings. Like, okay, this is what we believe. This is what we trust. This is what it is. This is how we are thinking. It is all right. You know, it is okay for everybody to have an idea. Let me put it that way. For everybody to have an idea on what they believe justice for Mohbad entails. So, well, they said a lot of things. They said a lot of things. And part of what they are saying, and some of them make sense, while, you know, some of the things they are saying might be kind of off. But what can we say? What more can we say about this matter? What more can we say? That there is more to what the eyes can see. There is more to what the eyes can see. It's like, you know, people who do not want the truth to come out of them. You know, they don't want the truth to come out. They just want to continue to manipulate the public continuously without any iota of conscience in them. Drop your comments about this. See you guys in the next update.